Ẹ̀hẹ́n. Ah, Ayọ̀, ìwọ ni. Pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n, báwo? Ẹ́ aṣọ òṣìṣẹ́ tán ni. Ah, ó ní parí gbogbo ẹ̀. Ọ̀la yìí ló ń bọ̀. Ah, ẹ ó dà bẹ́ẹ̀. Má bọ̀, èmi wọ̀ ló nílé, máa bọ̀, máa bọ̀ ní tiẹ̀. Ẹ ah, ẹ ó ti parí gbogbo ẹ̀. Ah, ó ṣe kankan fún mi. Wọ́n gáwọn ẹ wálé. Tó ti yẹ ń fẹ́ kí gbogbo ará àdúgbò mọ̀ pé kí ni. Lọ gbá kó wọ́n kíní wá. Màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún un, wà ní ẹ, màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún un. Ẹ màá jẹ́. Ẹ Ayọ̀ ni, ọmọ máa dé lọ́la o.
Ẹ́ iṣẹ́ láì.
Ó ti parí gbogbo ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ọlọ́run ṣé o, ayọ̀ bara tíntín.
Mo wá ní mo ní kó wọ gáwọn wá tó bá bọ̀.
Yẹ ẹ kó wọ̀ wá, kó wọ̀ wá, kó wá fi fẹnu ẹlẹ́gùn mọ́, kó wọ̀ wá.
Ẹ kí gbogbo ará àdúgbò kan lè mọ̀. Kọ́ lè mọ̀. Àwa bẹ̀rẹ̀ sí í jẹun.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ó jẹun. Àwa bẹ̀rẹ̀ sí í jẹun.
Ṣé ẹ rí báyìí pé ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́, àṣà àti foríjì, àrẹ ti foríjì dé.
Ẹ àbí? Àràṣọ wọ̀. Ẹ wọn ò ní mọ́tò, wọn ò lówó, ó ti pin báyìí o.
Ó pin.
Gbogbo ibi tá a náwó sí. Àwọ̀ gáwọn yẹn, àwọ̀ gáwọn wálé.
Àsìkò kórè wa, àsìkò kórè wa lóde yìí, àsìkò kórè lóde.
Mo ló rà.
Ẹ mo ní pé kí sáré lọ́dọ̀ ìyá Búṣúra.
Ó ní sọ fún ẹ pé ìpè kíní tóun máa ń fẹ́ràn láti sẹ́yìn pé kò ṣe fóun.
Ẹ
Tó bá ṣe ń lọ ìkóyà.
owó mo ń lọ gbà lọ́dọ̀ ìyá Búṣúra, kò burú.
Ẹ̀hẹ́n.
Ẹ yá kí n tètè lọ.
Ẹ wo ẹ ra bí ọtí náà. Kọ́ ọ̀rọ̀ jẹ́ pé náà kọ́ máa jẹ́ orí. Màá dá padà. Màá dá padà fún owó tí ń bọ̀ kí ló ṣe? Kí ló wá ṣe lè ṣe?
Oríṣi gàrí kíra ní àbálò.
Ẹ bètí olówó pọ́kú tó le. Olówó pọ́kú tó le ni o. Kó lè pọ̀. Yóò gbọ́.
Bàbá Ayọ̀, Ọlọ́run ó tù yín nù, Ọlọ́run ó bomi ẹ̀tùnú sọ́kàn yín. Ẹ má rò dínà. Bọ́lọ́run ṣe sọ pé yóò rí lórí òun, ẹ má rò dínà. Á di Ọlọ́run ní gbogbo wa. Sábàdà, ẹ ti yanjú ẹ.
Wọ́n ti bò láṣìírí.
Ẹ ti bò láṣìírí.
Yóò mú láṣìírí o. Bàbá Ayọ̀, ìdùnnú, ayọ̀, ọrọ̀, ọlà, dúkìá, àsìkí, wọ́n ti bò láṣìírí.
Ìyá Ayọ̀, bàbá Ayọ̀, tá a bá ní àrò dídùn fún a ọ̀rá dé egun. Ẹ rántí pé eléyìí sì tó wà nílẹ̀ yìí yóò dìrún, yóò dìgbà fún yín.
Eré. Eré.
Bàbá Ayọ̀, ìyá Ayọ̀, ìyá Ayọ̀, Ọlọ́run ó jẹ́ kí ní ìdírún kó dìgbà mọ́ yín lọ́wọ́. Ẹ ṣe sùúrù. Ìyá Ayọ̀.
Àmọ̀tá àkọ́kọ́ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ àti bàbá rẹ̀ yìí jò kí ló dé gan. Ara Olúwa rẹ̀ ló tutù yìí mọ̀nà.
Mo máa ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní kí n lọ sí Mòwe kí n lọ ra tapoli kí n máa fi bo ni. Mi ò kúkú mọ̀ wípé gbogbo ọwọ́ iwájú iná tó jò bá dé yóò mọ̀ ọ̀rọ̀ yóò mọ̀ jò báyìí. Ẹ má fọ̀rọ̀ lẹ́sọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa.
Lọ́dà fún ọ àyàbá ni ọmọdé yìí, mo fẹ́ kọ́ ọ bá mi mójútó kémi náà jọ mójútó káwájọ wá ṣiṣẹ́ papọ̀. Torí ọmọ tí ó wúlò lọ́la fẹ́mi àti ẹni ológo ọmọ ni èyí. Ìdí ẹ̀ ni mo sì jẹ́rìí rẹ̀ pé ń paṣẹ fọ́gà yìí. Torí pé láyé ìjọ́un àwọn èèyàn rò pé ọ̀lẹ ẹni tí ọ̀gbọ́n ẹni tí òsì kan ní kọ́ fọ́gá, òun fọ́gá tí ń kọ́lé, òun fọ́gá tí ń ra mọ́tò, òun fọ́gá tí ń rán ọmọ nílé ìwé gíga bàǹkù-bàǹkù. Wòmí àti kojú táwa yìí, ẹ̀yin onífọ́gá ìgara lẹ́wà gbà bẹ́ẹ̀.
Àbẹ má má tẹ̀ dá wọn lò. Àwọn tó mọ̀kànmọ̀kàn àwọn náà máa ń pèsè fọgànẹ́sà lọ́lẹ̀. Ẹ wo sábàdà, gbogbo àwọn alákọ̀wé tẹ̀ ń wò yẹn, wọn ò lè ṣe kán má dé wájú wa bí kán wá fọgànẹ́sà lọ́wọ́ yìí.
Wọn àbí wọn rí.
Àwa gan ti ń jẹ mọ̀lá, inú ẹyin là ń jẹ.
Ẹ ti jẹ́ wùlá àdúgbẹ́.
Ẹ sábàdà, ọmọdé yìí tí mò ń wò yìí, tí ẹ ti tẹ̀nu, ẹ ti béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa.
Wípé ṣíṣe fọgànáísà ẹ̀ só wù ú ṣe àbí kò wù ú ṣe.
Mọ̀tá, oṣù kẹfà rí títí ń bá mi sọ. Mo ní kọ́ fọ́nṣọ̀, ó lóun ọ̀kọ́ fọ́nṣọ̀. Kọ́ sóyìn, ó lóun ọ̀kọ́ sóyìn. Dìsáyìn náà, ó lóun ọ̀kọ́. Kọ́ tẹ́lọ̀. Ńgbà wọn àfiyèmí wọn ní kankan náà mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní fọ́gà yìí náà ni pọ́táyà dòtáyà pọ́táyà dòtáyà tó ń fẹ́ ṣe mìíràn sí yìí ni ẹ̀ mọ̀ bọ̀ lọ́dọ̀ mọ̀tá.
Àbí fọgànáísà yìí lọ.
Yóò ṣe.
Òun náà ti mọ̀ wípé iṣẹ́ fọgànáísà ẹ̀, mo rò pé ó ti ń bá àwọn ọ̀rẹ́ kan rìn, ó ti mọ̀ pé iṣẹ́ fọgànáísà yìí owó tí ń wà ń bẹ̀ ń sìn gidi gan.
Iṣẹ́ rẹ̀ ni. Owó mbẹ́mbẹ́ iṣẹ́ ọ̀lẹ̀.
Ó ṣoríire.
Àmín àmín
Bó ṣe wá wú ọlọ́kàn yìí tó ló fẹ́ ṣe fọgànáísà, ìwọ náà rí nǹkan gbèsè ń bẹ̀.
àmín àmín.
Sábàdà ọ̀rọ̀ 5,000 tẹ́lẹ̀ máa mú wá lọ́tún, ẹ má jò yẹ o.
Mọ̀mú. Kò ní yẹ̀ láké.
Ìyókù náà ó ṣe kókó o.
Mọ̀tá, kò ní yẹ̀ láké, kò ní yẹ̀ lóko. 5,000 tí mo ní wọn kú wa lọ́tún la. Ń yẹ̀rọ ọ sí ọ. Bàbá wa dì pọ̀ ní oṣù gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Àwọn bala ń ṣe rẹ̀. Ń gbọ́dọ̀ jẹ́ ló. Àyẹ̀wádú. Ṣé tabako wa lọ́tún la ní ó bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Àbí náun náun náun?
Dédé ó lè bẹ̀rẹ̀ ń sìn, èkejì ẹ̀ náà ló wà lọ́ọ̀kan. Ẹ Ráìmì wá ń bí.
Sir.
Ó sọ oríire.
Àmì sà.
Èkejì ẹ̀ kó mójútó dáadáa, kó mọ̀ fi sẹ́wọ̀n.
Yes sir.
Ẹ dìde, ẹ má lọ ṣiṣẹ́.
Raimi má ti lọ. Ayọ̀mídé.
Daddy.
Ayọ̀mídé. Ó yé mi. Ó sì yé wọ náà. Dákun, fọkàn sí kẹ́lẹ́ yìí. Ọmọ jẹ́jẹ́ jẹ́ ń gborí má jẹ́ gbèrè tìjú.
Daddy, ẹ má sunkún mọ́.
Àmọ̀ pé ó rí mi ni.
Ẹ káàárọ̀ bàbá wa. Yes sir.
Tó ṣe ń lọ ọjà kan yẹn.
Bẹ́ẹ̀ni,
Pẹ̀lẹ́. Lórí kó wá tó dọ́jà, sáré bá ń ra kókó lọ́dọ̀ ìyá kìíní ní ìsàlẹ̀.
èmi àbáwọn ọmọ.
Ẹ àbí?
Láàárọ̀ kùtùkùtù tí mò ń lọ bí ọjà tèmi. Ẹ má máa pè mí irú ẹ̀ mọ́. Kò sí ẹ̀ lè dùn mí fún yín. Ṣèbí tágbẹ̀ bá ń roko, kí àmá jẹ ló ṣe mọ́kọ́ àtàdàdá ni. Ọkọ yín, ìyẹn ti kú, àdá kò wúlò. Ẹ má pè mí irú ẹ̀ mọ́ o. Ìyàwó ilé ni mí, adélébọ̀ ni mí, ìyàwó ẹnìkan dẹ̀ ni mí. Kí ló dé?
Àmọ̀ pé ṣé ojú ọ̀rọ̀ kókó yìí náà lọ? Ojú ọ̀rọ̀ kókó yìí náà lọ. Àmọ̀ pé.
Bàbá rẹ̀ wá mi rí. Ohun ta ni mo gbọ́ yẹn?
Àmọ̀ pé
Kí ló pẹ̀yìn pẹ̀lú ẹ̀?
kí ni ó pa mí kàn pẹ̀lú ta ni? Máa ra kókó ni mo sọ, ọ̀rọ̀ ló kò bọ́lẹ̀ o.
Àmọ̀ pé kan náà.
Ẹ
Àmọ̀ pé dálé mo ṣù.
ọ̀rọ̀ máa yẹ wá pẹ́ o. Wá wá Isiaka, Isiaka wá jọ. Wá ti sáré bá mi ra kókó ní.
Ẹ daddy, ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, màá bá yín rà torí daddy mi ni wọ́n rán mi níṣẹ́. Ṣètùgbẹ́ tó bá jíṣẹ́ daddy mi tán, màá bá yín rà.
Ó kọ́ṣẹ́ fún wọn nìyẹn o.
Irú ọmọ mi kọ́ṣẹ́ fún wọn, ẹbí lọ daddy mi bá jíṣẹ́ fún wọn dáadáa.
Kókó wá ti tán.
Ah, daddy kò lè tán torí mo ṣe ń bọ̀ ní mo ráwọn èèyàn tó pọ̀ ń bẹ̀. Wọ́n dẹ̀ ti dá mi mọ̀ pé mo wá rajà lọ́wọ́ àwọn, wọ́n wá ní kí n má pẹ́ kí n máa ra kókó tèmi náà.
Èyí a máa ṣe nǹkan o, pọ̀ṣán pọ̀ṣán. Kí láyé yìí ń dàgbọ́n báyìí nìsín? Ìwọ̀n ìgbà tẹ́yìn náà rí ọmọkùnrin tó kó rúngbọ̀n hánú bíi Boko Haram, ẹni kó máa lọ ra kókó wá pẹ̀lú gbogbo rúngbọ̀n tó kó hánú yẹn.
Ní ìbá àkórùngbọ̀n di ojú. Ọlọ́run ò fi àjẹyàn o. Kí ló wà létò yìí? Àgbè kìíní oúnjẹ àgbè kìíní. À lọ rà fúnra wa ni. Ìwọ ra tèmi tó bá dọ̀la, èmi á ra tọ̀la.
Àìrọ̀, ẹ̀yin ni kẹ́yìn lọ lé níṣẹ́ mọ̀ pẹ́yìn lẹ mú mọ̀ràn wá, ẹ̀yin lẹ suggest pé ká lọ máa rà. So tẹ́yìn bá lọ léyìn, tó bá di lọ́la tó bá kan ti sáìdì ọ̀dọ̀ tèmi, èmi á lè sọ fún wọn gbàdúrà wá ní à dáàdì yín kọ́ àwọn náà wá ra kókó lánàá, máa ní ààyè à ń pín síra wọn ni pé ẹ ráàyè.
Ìwọ náà ń kọṣẹ́ nìyẹn o. Ọ̀rẹ́ ò dùn mí. Àti wọ́n àdàmọ̀ pé ebi tó kún bọ̀jọ́ ni.
Èmi tó fún bọ̀.
O lè gbà bọ́ dání rìn lórí títì nìyẹn o.
Ẹ ok, ó ti ẹ̀ dábẹ́. Mo ṣẹ̀fẹ́ ní kí n lọ bá yín mú nylon wá ni tó kún bọ yẹn lẹ máa ránṣẹ́. Ẹ má ṣe tètè fẹsẹ̀ sírìn kí wọ́n kí kókó tó tán.
Kò burú yẹn dé bóyá wàá tó fẹ́ mú kókó.
Ọlọ́run tiẹ̀ ṣe kò sí wàhálà mẹ́ tó bá tán bẹ̀ yẹn ẹ lójúlówóye lọ rà á.
Ẹ wo, ẹ ra kara sí kọ́pọ̀ o, ẹ dẹ̀ má ro lóròróró kéńgbé ní kẹ́ẹ̀rà. Kò burú, ìwọ àmọ́ pé yẹn wàá padà wá bíbá ìwà bá mi. Ìwọ ń jèrè ọ̀rọ̀ lára ọkọ̀ tèmi. Tí ò bá kí n ṣe nǹkan tó dé tó ní kán á rí òun gan pàápàá. Olórí burúkú ilé mọ́ṣú. Ọdún ọkọ kẹrin tó ti máa bọ̀ nìyẹn. Wọ́n á rán ẹ̀ ń ṣẹ́ kó lóòwúlò. Kí ló wá dé tẹ̀ wá ń gbọ́wọ́ síbẹ̀?
Kí ni mo gbọ́?
Máa tún ta.
Abẹ̀rẹ̀ ó dà ó dà. Abẹ̀rẹ̀ ṣé tán náà nìyẹn tó 3-1. Ọkì nílẹ̀ ká.
Báwo?
Ẹ̀sán ló yọ.
Nǹkan kan náà dájọ́ ta. Ẹ̀sán o.
Ẹ̀sán. Ayọ̀ mi 5-5.
Fọ́ ni o.
Pẹ̀lẹ́ o. Kí ni?
Mo fẹ́ rí fọ̀rọ̀ kan ní sà.
Fẹ́rí méje èmi kọ́ ló ń wò ní. Àbí kí n dìde dúró ó dá mi mọ̀.
Mọ́mí, mo fẹ́ rẹ̀ yìí náà ni o.
Ó tó bá máa sọjọ́ à èdè tí wọ́n fi ń gbọ́rọ̀.
Ẹ daddy, níbi tí mo ti kọ́ṣẹ́ fọ̀gánáísà, mo wá rí ọ̀rẹ́ mi kan tí a jọ lọ sí primary school. Ó wá sọ wípé òun fẹ́ mú mi lọ sí ìlú Èkó. Ẹ daddy, mọ́mí, mo wá fẹ́ jẹ́ kí ẹ ṣe àdúrà fún mi kí àlọ́ mi dà, kí àbọ̀ mi náà kó sunwọ̀n.
Ọ̀rẹ́ ẹ fẹ́ mú ẹ lọ sí Èkó. Ọ̀rẹ́ ẹ ló wá fẹ́ kí n ṣàdúrà fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kò burú, lórí àlọ́ ẹ kò ní dáa fún un. Kò sábọ̀ o, àbí ṣàdúrà fábọ̀ náà ni. Kò tiẹ̀ ní sábọ̀ náà, kò ní sábọ̀. Ṣé irú ìwọ iná mú lọ sẹ́kọ̀ọ́? Ojú ọ̀rẹ́ ẹ bọ́, kò ní làákàyè, kò lè kò tiẹ̀ gbóòórùn, kò mọ̀ pé wọ́n yóò jámọ́ kankan. Ah, ó tẹ́lẹ̀ ibi tẹ́ bá ti há sábẹ́ tírélà, wọ́n wá sọ fún wa. Ṣé tó wá bá da omi rú rè?
Ah, daddy, tó yẹ kẹ́ ṣàdúrà fún mi, ẹ tún ṣépè fún mi ni. Èpè lẹ́jẹ́ fún mi.
Kò ní dá pépè ọ̀hún sẹ́.
Ah, ah, mọ́mí.
Kí náà ló dé? Mọ́mì ṣe kí ni? Wọ́n ti ṣàdúrà fún ẹ, àṣẹ dẹ̀ ti gùn.
Ah, mọ́mì.
Èkó ẹ̀ kó máa kú lè kó.
Ah, mọ́mì.
Àṣẹ ti gùn.
Ah, ó ní ẹ six, double six ní double six.
Torí ọ̀rọ̀ tá a dá sí.
Ẹ wà èmi ò dé wá fẹ́ mọ̀ nípa yẹn o, double six ní òrè.
Ah, kò mú mi jẹ.
Lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí àdúrà tí mo ti ń ṣe fún ọ nínú ilé yóò bẹ́lẹ́dẹ́ mu.
Àmín sà.
Ẹlẹ́dàá ìyá rẹ̀, ẹlẹ́dàá bàbá rẹ̀, àtẹlẹ́dàá mi ṣáàbàdà olódòdẹ yóò jẹ́ orí bẹ́ẹ̀. Wá dákun torí Ọlọ́run, jẹ́jẹ́ ni ó ṣe. Rántí ilé tó fi lẹ̀, wọ́n joyè adé kò dèrè. Ní agbára Ọlọ́run, wọ́n ló kéko èkó ní kú ọ. Ó kẹrù, ọ kẹrù wálé lágbára Ọlọ́run. Sórí mo ṣàlejò náà, mo sa gbogbo ọ̀nà jọ. Mo rí àpò 3.5 pọ́n. Mo ti wá ṣèwádìí, wọn lápò kan ni wọ́n wọ mọ́tò Èkó, wọn lẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún kan àbọ̀. Ọ wá yọ 1,000 nínú 3.5 yìí, 2,000 tó kù, ọ wá tọ́jú rẹ pamọ́ kó o sin sínú ihò ṣòkòtò rẹ. Àyíbá mọ̀, oúnjẹ lè pẹ́ kó tó délẹ̀. Tó bá ṣe pé gàárì ni, ra gàárì kó ra kúlíkúlí kó o fi mú. Bó sì ṣe búrẹ́dì àtẹ̀wà náà ni wọ́n ní ń pè ní sọkúdalẹ́, máa mú mi tọ̀ ọ́. Bó bá sì wá rí ẹ̀bà tó tutù tọ̀ rẹ wà tó gbóná, Ayọ̀mídé, Ó dùn ún pọ̀. Oúnjẹ ni lágbára Ọlọ́run kò ní burú fún ọ. Gbà ó dáa fún ọ.
Àmín sà.
Mo wá bí ọ.
Ẹ ṣé gan daddy, ẹ pẹ́ fún wa.
Ayọ̀mídé,
Sà.
ìjọ mẹ́rin kún bá ìjọ ọ̀yẹ́dùn àròkùn,
Daddy, ó ti tó.
ìjọ ọ̀yẹ́dùn àròsà, ìjọ ọ̀yẹ́dùn àrò gbogbo lé ní agbára Ọlọ́run.
Daddy, daddy, ó ti tẹ́, má sunkún mọ́. Àdúrà ní kẹ́ fi máa ràn mí lọ́wọ́.
Ó ṣe
Pẹ̀lú Èkó tí mo lọ yìí, kémi náà rí ṣe níbẹ̀.
agbára Ọlọ́run,
Ìpadàbọ̀ wá mi wá sínú ìlú yìí. Daddy, kó jẹ́ ayọ̀ àti ìdùnnú fún yín.
ẹlẹ́dàá mi ọ̀bọ̀
Daddy, ẹ jẹ́ àmà fàdúrà ràn mí lọ́wọ́ kí n ṣoríire nílùú Èkó.
ọmọ Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, Ayọ̀mídé tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé Ayọ̀mídé tẹ̀ ń wòye, ọmọ gidi ni, ọmọ dáadáa ni, ó níwà tútù lọ́wọ́, kò sí wàhálà gàbàǹgebè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ń get point mi sìn? Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, ó ní ọpọlọ tó bá sọ pé èèyàn ní ọpọlọ tó fi ń kàwé. Láti bàtà tí wà ní primary school àtijọ́ ń bọ̀, Ayọ̀mídé mọ jágbajàgba nùwé. But the only problem tó ní for now is that kò sí agbára láti fọ́dà mọ́. Débi kò síṣẹ́ gan. Ṣé ń get? So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi assist ẹ. So mo dey believe pé tóun náà bá ń ṣiṣẹ́, tó bá ń rí change change, á lè fọ́dà mọ́. So ẹ jọ̀ọ́, ẹ bá mi assist ẹ.
Anyway, Fẹ́mi, gẹ́gẹ́ bí wọn náà ń ṣe mọ̀, kò sí vacancy níbi iṣẹ́ mi ń sìn, and wọn náà rí lọ́tún lóṣù táwọn èèyàn máa ń pè mí fún space tí ò sí. So bọ́ gẹ́gẹ́ bó ṣe ròyìn pé ọ̀rẹ́ ẹ̀ dáadáa ni, at least wà dáadáa tó wù according to tí mo gbọ́ lẹ́nu ẹ̀, ọlọ́àjẹ́ kó sùn náà débi wá. Bóyá tí n bá sọ fáwọn ọ̀rẹ́ mi ní ìgboro ṣá, wọ́n lè bá mi rí ibì kan láti fix ẹ̀ sí. So but for now side, kò sí space ní ọ́fíìsì mi for now. So that's just that. Then mo lọ sí kitchen, bóyá lọ wò nǹkan bẹ̀ tẹ́lẹ̀ tẹ, at least ẹ ní láti fresh up, so kẹ́ lọ fi sínú.
Ẹ ṣé gan daddy, ọmọ sí náírà láàánú. Ẹ ṣé gan sà. Mummy, ẹ ṣé gan ma.
Ọmọ dáadáa ni o, ọmọ dáadáa ni.
Ẹ ṣé gan, ẹ pẹ́ fún mi.
No problem.
Ẹ ṣé gan.
No problem. Ẹ lọ take care of me.
Báwo ni kí lójú sí ọ̀rọ̀ táwọn ọmọdé sọ?
Ò ń béèrè lọ́wọ́ mi. Ṣé o mọ̀ pé ó ní ìsọlẹ́nu èèyàn ni wọ́n ọmọkùnrin? Kí ló dé? Ṣé lẹ́yìn ìgbà tí bá ti jọ ṣe mítì yín tẹ́ ti pátẹ́ ti kún ló ṣe wọ́n máa béèrè àwọn question kan tí ò ní mínì lọ́wọ́ mi? Ìwọ ọmọkùnrin, ṣọ́ ara ẹ, rọra ṣe é, jẹ́ kí n advice ẹ, rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
Bàbá ilé o, ilé ń kọ́. Wà. Ọ̀rọ̀ wà.
Mo kó ọ̀rọ̀ wà ní.
Àwa ti rí ẹ báyìí.
Ẹ dákun, ẹ má bínú o. Ṣé àìníròònú là á kà sí ni? Àbí àìní human feeling for body mate? Pé èèyàn tiẹ̀ ní ààyò yẹn gbà. Ẹni yìí kò sí tòsí mi, káyọ̀ rẹ̀ ó yan mi. Ayọ̀mídé ti rìn àjò lọ sí Èkó Àkété. Kẹ́ ẹ mọ̀ tiẹ̀ lé fóònù rẹ, àbí kẹ́ ẹ tiẹ̀ lọ lè ó bá Ayọ̀mídé ń bó lọ sọ̀kalẹ̀ ẹrù rẹ sí gan. Ẹ wá ń tọ́ ẹ̀yin àtìyàwó yín, ẹ wá ń tọ́ ẹyọ kan bí ẹni pé ẹni 15. Ẹ bùkún o.
Bàbá, ṣé ọ̀rọ̀ tó ló wà èébú ló wá fi bú mi?
Kì í ṣe ìbú, ìmọ̀ràn ni.
Ọ̀rọ̀ Ayọ̀mídé gan ti fẹ́ lékè kà lọ́dọ̀ ẹ̀, kí ló dé? Kí ló dé? Ìwọ ló bí ni. Tó bá lọ Èkó tí ń béèrè ẹ̀, mi ò béèrè ẹ̀ náà ní kí ló dé? Ló fi máa bú mi ká wá máa fèébú ká mi mọ́lé.
Ẹ ní mo ti lánàá lẹ́ẹ̀dín wò lè parí. Odidi ọmọ sẹ́yìn ọmọ pọ́ ọmọ tẹ́yìn bá bí èmi sábàdà mo bí ni.
Àìkàwé ló ń dẹ̀ láàmú. Tó bá kàwé díẹ̀ táwa ti ẹ̀ka iná ni, ó yẹ kó lè yẹ pé ọmọ ọlọ́mọ òun ṣọmọ ẹ̀, ọmọ bọ̀dá ẹ̀, ọmọ ẹ̀kọ́, ìwọ̀nba lèèyàn dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ ó fẹ́ fi ṣògo owó ní àbí kí ni àtẹnumọ́ tiẹ̀ gan nínú gbogbo ọ̀rọ̀? Ọmọ wa nìyẹn, ọmọ wa nìyẹn. Ó máa ṣe pé ṣé ká máa rá bọ́ọ̀lù ọjà ni. Ọmọ ọmọ gidi lọ́ọ́ fi wọ́n fi ranù sílẹ̀. Wọ́n á dé òun bá mi sọ pé tó bá wá bá mi sọ, má kà mí wọ́n lè bá mi sọ lọ́rọ̀ báyìí mọ́.
Ìmọ̀ yóò yé Ọmọ àtòyè yìí.
Ó rẹ̀ máa lọ sáà pé gbogbo tó gbogbo kó rẹ̀ lọ.
Tàǹbà yìí sọ tẹ́ wọ́n bí ẹja gbọ́n ta, tẹ́ wọ́n bí ẹja gbọ́n ta.
Èyí kò ṣe mú àlẹ́nu ẹ̀ lórí òpè. Wọ́n kó lọ bá lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ jọ máa gbé ebó mọbi tó wà.
Mo rò pé tí ọmọdé yóò bá dà tí ò wúlò, kó fi tó máa ṣe lọ́dọ̀. Wẹ́ àti ní àti ẹ̀ kọ́ ló máa yẹ ẹ̀jẹ̀ mi.
Sórí Ọlọ́run ní ká dúpẹ́ fún. At least a ti ń bọ̀ rẹ̀ wá bọ̀ sí òtítọ́ ọjọ́ mẹ́ta mi dẹ̀ lè rí nǹkan tí ò dáa kí n ní kó yálé ọ̀dọ̀ ẹ̀. Torí ẹ̀ náà mo fi ronú sàásùn pé níbi tó ọmọ yìí gbọ́dọ̀ lọ gbọ́dọ̀ jẹ́ bí ilé mi. Torí ẹ̀ náà mo fi pè é. Inú mi dẹ́dùn kó ọ náà jẹ́ mi ní o. Lágbọ́ náà kò dẹ̀ ní kábàámọ̀ pọ̀ mọ́ ọmọ lọ́dọ̀ èmi náà ní kábàámọ̀ pọ̀ mọ́ lọ látọ̀dọ̀ mi sọ́dọ̀ ẹ̀. Ìwọ náà ọ̀rọ̀ tó wá ń sọ̀rọ̀ wọ́n máa báyọ̀ wá sẹ́nu ọ̀fun báyọ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn sọ látàrọ̀ ọ̀sìn mo fi pé kó gbẹ̀yìn etí ẹ lọ, kó wọnú etí ẹ. Tó bá dàn ọmọ dáadáa tó ń ṣe bí náà ní kó ń kọ̀tínú lọ́hùn. Má dé kó dèrè o, Ayọ̀mídé. Jọ má jẹ́ kó dán kó á lọ bọ̀rẹ̀ wá jẹ́ o, kó ṣe jẹ́jẹ́ o. Gẹ́gẹ́ bí ìwé tí mo pa fún ẹ láti bẹ̀rẹ̀, wọ́n báyọ̀ wá sẹ́ni ọ̀kún báyọ̀ ṣe o. Jù báyẹn lọ, mo fọlọ́ bàbẹ́ o.
Ẹ jẹ́ kó ètò lọ gbé bàgẹ́.
Ẹ ẹ bí sẹ́ ò bá pẹ́ lẹ́nu kó pẹ́sẹ́ lọ gbé bàbẹ́.
Lọ gbẹ́wẹ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, ẹ pẹ́ fún wa sà. Ibi tí èmi náà dẹ̀ lọ mi ní fífi ṣòro sà, máa ṣọmọ jẹ́jẹ́. Ẹ ṣé gan.
Lọ gbé bàbẹ́ kó má dọ́rẹ́ mi dúró.
Àwọn ọmọdé wa náà bá ti rálá mi kò sẹ́ni tó mọ̀ ọ́.
Ọmọ kan bí ọmọ mẹ́jọ.
Ó máa kó àlejò wa lónìí.
Àwàdà pọ̀.
Mo ti mí ìfẹ́ àwọn ìyá dé.
Ó ṣe gan adúpẹ́ ẹ wò á ti ń lọ.
Bẹ́ẹ̀ kò jẹ́ ọ fún mi. Ọ̀rọ̀ ilé àtọ̀rẹ́ mi mélòó ni wà àtọ̀yìn dàbọ̀ lásán. Mo jẹ́rìí ẹ̀.
Ṣé nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi nìyẹn? Èmi wọn ò bí mi dá tó bẹ́ẹ̀. Owó oúnjẹ mi mo fi ń ṣeré o.
Ọ̀rẹ́ mọ̀ ẹ̀ lábùjì náà, wọ́n sọ̀rọ̀ àwọn ò lè sọ fún wa láéláé. Wo ohun tí ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ wa mọ́ lónìí mo bá yẹn.
Ẹ wò á sọ̀rọ̀ yín, ọ̀rọ̀ tí wọ́n là ń sọ.
Ẹ má sọ̀rọ̀ wa lọ. Wọ́n ò lè jẹ́wọ́.
A sọ̀rọ̀ yín, a sọ̀rọ̀ yín.
Ẹ má sọ̀rọ̀ wa lọ. Àyà mi, ìjọ tó lọ náà. Sórí tí ọmọ bá wà lọ́dún yẹn, tó bá pẹ́ bẹ̀ dáadáa, ọwọ́ obìnrin ló ti wá o. Tó bá dẹ̀ padà wálé níjọ́ kejì, ọwọ́ obìnrin náà láti bá. Ó yẹ kó ti yẹ báyìí.
Sọ lẹ́nu.
Ah, má bínú o. Mo tọrọ ọmọ tàbí sọkúsọ ní báwọn olórí mi.
My dear, my dear, òun ni mo bá wọn sọ látàárọ̀.
All right.
Mo ti jẹ́ kó yé wọn pé ọmọ yẹn ọmọ dáadáa ni, wọ́n bí nílé rẹ̀, ó tún wá tún ara ẹ̀ bí.
Ẹ wò, inú mo ti fi dá yín lójú, màá tọ́jú ẹ̀.
Mo trust.
Kò ní jẹ́ ọ̀rẹ́ mi.
Ọlọ́àtẹ̀dùn. Àwọn alábòsí méjì.
Ẹ wò, Ayọ̀ mi tó lọ gbé báàgì ẹ o.
Ayọ̀ mi dé.
Tún mi ṣe. Dúró, ọjọ́ wo gangan ló fẹ́ já rẹ̀? Gbogbo bí mo ṣe ń kọ́ ẹ, bí mo ṣe ń kọ́ ẹ, o ò gba ẹ̀kọ́ rárá, o ò já rárá. Ah ah. Ọkọ ẹ gbé adúrú nǹkan ńlá bàǹtàbàǹtà, ó wá gbèlú ẹ láyà nínú ilé, ó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Kí ló dé tó ò lè dúró kí n dé kó tó ṣe nǹkan tó ṣe? Kó yẹ kó gbárùn nǹkan báyẹn náà. Nígbà tọkọ wa sọ bẹ́ẹ̀ pé ẹ òun fẹ́ kọ́ ọmọ kan kó máa wá gbé lọ́dọ̀ yín, ó tún wá bí ẹ pé ṣé o fẹ́, ṣé o nífẹ̀ẹ́ tàbí o nífẹ̀ẹ́ sí? O ní pé kó go ahead, pé gbogbo nǹkan tọkọ ẹ bá ti fẹ́ òun ló máa bá fẹ́, òun ló bá fẹ́ tọ́ǹsì tó di wàhálà sí ẹ lọ́rùn yìí.
Ọ̀rẹ́ mi, mo mọ̀ pa ìsílẹ̀ ẹ̀ tó bá tó wà nílé mi máa fi lù ẹ́ kí n tó ṣe. Wo ọ̀rẹ́ mi, mo ti gbà tán kó tó dògùn, ó ti sún mi.
Gbogbo ṣe ń sọ̀rọ̀ ká ní mo wà ní kí ló dé tó lè dúró dè mí nìkan tí mò ń sọ? Ẹ wá sáré máa bẹ́ sí nǹkan bí ẹni pé o mọ̀ ń pa ẹ̀, nǹkan tó mọ̀ nípa ẹ̀. Ṣé mi náà kọ́ ni mò ń kọ́ ẹ bó ṣe máa máa ṣe yín, bó ṣe máa máa lò rẹ nínú ilé ọkọ èmi kọ́ ni mò ń kọ́ ẹ ni. Ó wá dálẹ̀ tán nísìnyí, ó wá sọ pé kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe. Wo ọ̀rẹ́ mi, ó ní láti múra sí ọ̀rọ̀ ọmọ Ayọ̀mídé yìí o. Ṣé o ò rí pé ó ti dorogún pẹ̀lú ẹ nínú ilé yìí? Tóun àtọkọ ẹ tọ́jọ́ ń wọlé, tọ́jọ́ ń jáde. Ìwọ tó jẹ́ ìyàwó gan, ọkọ ẹ ò mú ẹ jáde mọ́. Ó máa fi ẹ́ lẹ̀ sílé, Ayọ̀mídé ló máa máa mú kiri, Ayọ̀mídé ló máa máa pè kiri nínú ilé. Ó fẹ́ lè máa lọ sùn tí Ayọ̀mídé nínú bẹ́ẹ̀dúmù ẹ̀gàn kó fi wọ̀ sílẹ̀. Wo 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 wo, jẹ́ kí n sọ fẹ́, ṣo fẹ́ gbọ́? Ṣo wá mọ eléyìí tó máa burú jù ń bẹ̀? Òun ni pé tó bá di ọjọ́ kan, Ayọ̀mídé ó máa lọ mú àǹtí ẹ̀ kan nínú fámìlì wọn, ó máa fẹ́ fún ọkọ ẹ̀.
Ṣé Ayọ̀mídé lè fún àǹtí ẹ̀ lọ́kọ?
Jọ, kí ni nǹkan tẹ́dà lè ṣe láyé? Kí ni nǹkan tá a lè ṣe àwọn èèyàn? Kí là lè ṣe? Àwọn èèyàn ló burú jù ní gbogbo nǹkan tó lọ́n dáadé ayé, èèyàn ló burú jù. Ọkọ ẹ̀ náà lè máa gbà torí ìfẹ́ tó ní sí. Àwa di pé gbogbo owó tó yẹ kó máa kó fẹ́ nínú ilé, a máa lọ kó sí ìta. Èmi ò kúkú ní fi ẹ́ sílẹ̀. Mi ò ní dá ẹ dọ́rọ̀ rẹ̀ nítorí pé ìwọ náà kì í ṣèyàn bẹ́ẹ̀, èèyàn dáadáa ní ẹ̀sìn mi.
Tó máa ṣáà máa tọ́ ẹ sọ́nà ní gbogbo ìgbà, torí mi ò ní jẹ́ kí nǹkan kúkú ṣẹlẹ̀ sí ẹ. Ṣé orí oore tèmi dẹ̀ ṣe, mo mọ̀ kọ́ lóun máa kúkú sọ mí lẹ́sàn-án orí mi, torí kó lè dà fún ọ ni mò ń bá kiri ní gbogbo ìgbà. Ṣé orí Ayọ̀mídé yẹn, a máa victimize ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, a máa jẹ́ kí inú ilé kó gbóná mọ́. A máa fi níràn nínú ilé débi wípé a máa ní lára nínú ilé débi wípé wọn ò ní kó tó máa fi kó ẹrù ẹ̀ jáde.
Ah, ọ̀rẹ́ mi, torí èmi ṣe láìkì pàtí báyìí. Wo pẹ́pọ̀ wà á lé inú mọ̀ pé mi ò ní gba ọmọ yẹn sínú ilé.
Tèmi bá wà ní mi ò ní gbà kó bá owó wá bà ní kò bàjẹ́ o. Ṣó ti yẹ gbogbo nǹkan tá a máa ṣe, kò ṣàdá gbogbo ẹ̀dá mi.
Sí wà lọ́rẹ̀.
Ẹgbà.
Kí lè
Owó ni.
owó kí
Gẹ́gẹ́ bí tí a bá nílẹ̀ Oòduà pé tọmọdé bá kọ́kọ́ ṣiṣẹ́ àkọ́kọ́ gbowó tó bá gbà báyìí, òbí rẹ̀ ní kó
èèlò ní náà?
100,000. Ẹ̀yin wàyó, ìyàwó mi wàyó.
Sábà wàá ṣẹ̀wọ̀n. Nígbà tí irú eléyìí wá ń kàwọ̀ mọ́lé tó ń gbowó kan wá tó di pé owó iṣẹ́ tó ń kọ́kọ́ ṣe. Ẹ jẹ́ pé a mọ̀ pé kò lè ṣoríire àbí lè kọ́ ni. Eléyìí tá a ti lọ Èkó díẹ̀ tá a ti mọ̀ pé kò lè láyé tó máa fi kú kò lè ṣoríire.
Ẹ̀yin kọ́ lè dà tẹ́ ẹ̀ dá, Ọlọ́run lọ dá. Ẹ má jà ròyìn pín.
Ẹ gbọ́rọ̀ jọ, ẹ gbọ́rọ̀. One kó 100,000 wá pé owó olè, owó ẹ̀jẹ̀ tẹ́ ń kó kiri, wàá ṣẹ̀wọ̀n o.
Daddy, irọ́, mi jalè.
Ẹ wo ṣá, ṣé mo lè sọ̀rọ̀?
Sọ̀rọ̀ jẹ́.
Bàbá ọkọ mi, ẹ mọ̀ pé mo respect yìí
Ẹ ò sì ní rí nfin láéláé.
àsìkò ìtẹ́lẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ ń ran kankan mọ́, ẹ ń ran kankan mọ́. Alára alára òrò ẹ ló kó àìsàn, ó kó àìwò. Wọ́n bá yín sọ́ọ̀sì yẹn ń lè ṣan. Ṣé iṣẹ́ kí Láyọ̀mídé ti ṣe níṣe tó lọ sẹ́kọ̀ọ́ yìí tó fi rí 100,000 yọ nínú owó oṣù ẹ̀ tó fẹ́ fi tọrọ fún yàn? Tó bá yọ 100,000, omi ìfowó ṣìkú lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, èmi ò ní orúnkún ẹjọ́ o, mi ò dẹ̀ ní ojú ẹkún, mi ò dẹ̀ lójú àìsàn. Èmi ò lè bá yín gba owó tá a máa sùn lálẹ́ ńsìn tí èèyàn kan máa kan wíńdò kókókó òkú tó lówó yìí bá mi gbórí mi o. Èmi ò ṣe o. Bọ̀ tó bá dijọ́ mi, ẹ̀ jọ́, ẹ má fi rú ẹ lọ wá mọ́, torí mi ò rò pé bí ń pa wá bá ṣe wà yìí.
Mọ́mí, mi ìṣògo owó, mi ìṣògo owó, owó iṣẹ́ tí mo ṣe ni.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún. Tó bá jẹ́ pólè ló ń jà lọ́jà wọ́n ń bẹ̀, torí tọ́wọ́ ọ̀jọ̀ wa bá tẹ̀ wọ́n á fi ẹ́ jófin. Tó bá dẹ̀ jẹ́ pé lọ tẹ́ǹdì ni, má gbé ya bíbá yìí o, mo fọlọ́mọ ọba bẹ́ẹ̀ o.
Ayọ̀mídé.
Bá kẹjọ kúra yín kẹ bọ́ta.
Tí ìyá bá Ayọ̀mídé, èmi ni mò ń bọ̀ sọ̀rọ̀. Bàbá Ayọ̀mídé àti Ayọ̀mídé, ajẹ́pẹ́ ẹ̀ ní jẹun ọmọ.
Ẹ̀yin lẹ́lẹ́dàá yín ò ní jẹun ọmọ.
Mama dá lóhùn oníjẹkújẹ oníjẹkújẹ
Ẹ̀yin lẹ́lẹ́dàá yín máa jẹ ìjẹkújẹ bàbá ọkọ mi. Ìjẹkújẹ lẹ́lẹ́dàá yín fẹ́ jẹ. Ọmọ yín ò gbàgbà fọ́ ó káṣọ́tà.
nǹkan tó sọ náà nìyẹn.
Ẹ
Ó ní ó lọ léèwé kò lọ.
Ẹ̀kọ́ wo?
jẹ́ ẹ lọ jàre.
Ẹ̀kọ́ wo?
Bọ́ta.
Ọmọ tí ìlú Èkó tá ìlú Èkó ó rí 100,000 yọ sẹ́gbẹ̀ẹ́ mo ṣọ́ọ̀pá ti fún yín ti yín bẹ̀. Ọmọ yín ò gbàgbà fọ̀ ó ń kaṣọ wálé ẹ rójú olè ẹ mú.
Àá láti gbà o.
Daddy, mọ́mí, ilé yóò dá o.
Ìbọn náà máa fi wọn ẹ̀wọ̀n fún yín. Ibi tó bá ta sí báyìí, Burkina Faso lọ́ta ẹ̀ ti máa lọ land. Bóyá àwọn tó tiẹ̀ ń ṣe fake money náírà ló ń bá ṣiṣẹ́ bẹ̀.
Mama dá lóhùn nígbà wọn ní sábà lọ kó lọ léèwé tó bá tiẹ̀ káyé táwa káyé ayé.
Mọ́mí, ó dà wọ́n.
Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Ó má ṣọ̀wọ́n. Ènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Ènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Àṣesílẹ̀ làbọ̀.
Tó bá débi tó ń lọ, ẹ jẹ́ kí.
Ẹ wá.
Mo ń béèrè kí lọ́wọ́ yín láti ìjẹta, ẹ̀dá mi lóhùn nípa ọ̀rọ̀ Ayọ̀mídé. Ayọ̀mídé tẹ̀ bẹ̀rẹ̀ salary ẹ̀ with 25,000 nínú ilé yìí, kò ló 3 months, ẹ̀ increase ẹ̀ sí ₦100,000. Now ó fẹ́ lọ àwọn parents ẹ̀, ẹ̀ fún ní 350, ẹni kó fún yẹ́ ẹ̀ ní 200, bàbá ẹ̀ 150. Owó kíni? For what?
Ṣé ẹ ya ni? Ẹ fi máa yọnu sáré ẹ̀ díẹ̀ díẹ̀, àbí?
Obìnrin tún mi ṣe.
Bàbá ẹ̀.
Tún mi ṣe. Sọ fúnra mi fún mi nípa ọ̀rọ̀ Ayọ̀mídé nílé. Sọ ìṣòro ẹ fún mi nípa ọ̀rọ̀ Ayọ̀mídé nínú ilé yìí. Tún mi ṣe. Ok, jẹ́ kí n bèrè nìkan lọ́wọ́ ìgbà. Àbúrò ẹ bá mi ṣiṣẹ́ for just 6 months. Ó kó ₦8.5 billion ó kó jẹ. Ìyẹn Sunday Muta mo rí fàṣí o. Ó tún mú ọmọ ẹ̀gbọ́n ẹ̀ wá Fẹ́mi, ọmọ àbúrò adìyẹ. Ìyẹn náà dé lè ṣe yìí. Ṣó mọ iye wàhálà, ìdààmú, ṣó mọ iye gbèsè tó kó mi sí? Yes, orí sọ́dọ̀ tọ̀. Ayọ̀mídé lè dé ilé yìí kò sí ju bí 3 or 4 months lọ́dọ̀ tọ̀. Fine. Ṣó mọ iye progress? Ṣó mọ iye ìdùnnú àti ayọ̀ tí Ayọ̀mídé ti mú wọ family àti iléeṣẹ́ tí mo ní? Now, ṣé tí ọmọ bá ṣe ohun tó dáa, ṣé kò yẹ kéèyàn ṣe nǹkan òwúrí fún un?
Ìyá ọkàn mi o.
Ọkùnrin àbí?
Bẹ́ẹ̀
Okay, for the last time. One, owó tí mo fún Ayọ̀mídé kò fún àwọn parents ẹ̀. Mi ò yá o, mo fún ni.
ó yá, ó yọ ọ́nù sálárì ẹ̀
Yes, and number two, láti èní lọ tó mi ṣe. Ní àti èní lọ tó mi ṣe. Má tún ever that's anything láàrin ìgbà àti Ayọ̀mídé mọ́.
ṣe nulẹ̀. Wàhálà máa wà. Ọ́fíìsì ògùn gbowó lọ́wọ́ ọmọkùnrin yìí.
Ìwọ báyìí wàhálà máa ń pọ̀ gan-an. Wàhálà wò ló ń pọ̀. Bí ẹ bá ti wá díẹ̀, ó gbọ́dọ̀ jẹ kó mu. Bí ò jẹ kó mu, wàhálà dé.
Tẹ́mi bá wá ní tiẹ̀ ńkọ́, tó ní fẹ́ jẹ́ kí lọ́wọ́ wa ní kọ́lọ́ fi gbé abẹ́ẹ̀dì fún mi.
Wo ọ̀rẹ́, ó ṣe eré àwọn àbá àdúgbò lọ́wọ́ ìyàwó ẹ̀, ọ̀nà mi pọ̀, ṣùgbọ́n àásọ̀ mi fún rẹ̀,
Tó wà ní ká dúpẹ́ fún ìyàwó ẹ̀ náà. Ókè o, díẹ̀ díẹ̀ lọ́nà, má sáré púpọ̀ o.
má wọrí. Ẹ
Ah, Gbẹ̀ngà, ọ̀rọ̀ bàtà bàtà kan tí mo fẹ́ bẹ́ sọ́dọ̀ ẹ̀ sáré escape mind mi.
kí ló tún fẹ́ sọ lásìkò mi?
Ó mọ̀ pé tá a bá ríra lọ́rọ̀ lọ́rọ̀ méjì bá ríra sọ̀rọ̀sọ̀rọ̀ ló máa ń dà. Ọ̀rọ̀ tí mò ń bẹ́ sọ ní dining lẹ́ẹ̀kan kí ìyá ètò rẹ̀ nípa ọ̀rọ̀ Ayọ̀mídé ni. Ìyàwó ẹ̀ pè mí, ó sọ fún mi nípa tó ṣẹlẹ̀ ní nílé ẹ̀ nípa ọ̀rọ̀ Ayọ̀mídé, and mo wá wòye pé ní Ọlọ́run ní jẹ́ kí n dálé onílé rú o. In fact, tó ti yẹ kí n sọ fún ẹ, woman yẹn tó jókòó tì wá ni mo dẹ̀ ní láti bẹ́ẹ̀ sọ, tó yẹ ló jẹ́ kí n pẹ́ padà. Kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ilé ẹ̀ nípa ọ̀rọ̀ ọmọ Ayọ̀mídé tó wà lọ́dọ̀ yìí?
Sórí Ọlásùnkàn Ọlápọ̀ jẹ́wọ̀. Mo ti ní anybody tó bá tí tún ṣe bá tún fi ẹjọ́ ìsùn, mi ò ní dá anybody lóhùn. But ìwọ báyìí mo lè ṣe dọ́dọ̀ mi, àtọ̀dọ̀ ìwọ ló mọ̀ bó ṣe dọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀.
Sórí tún mi ṣe kàn yà láti jù lé èèyàn ni. Aláìmoore ni tún mi ṣe. Tí tún mi ṣe bá moore ni, Ayọ̀mídé ò sí ní ẹgbẹ́ kí tún ṣe máa bá jà. Ok, Sùkàn,
Mo ń dẹ́ lò.
nígbà tí àbúrò tó mi ṣe tó kọ́kọ́ ṣiṣẹ́ bí èmi kó tó lè bọ̀ promote ẹ̀sìn manager. Ṣùgbọ́n tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ rẹ̀ gbà yẹn, bọ̀bọ́ yẹn kó almost 8.5 million jẹ nílé iṣẹ́ mi.
Mo rántí.
Èyí tá bẹ́ẹ̀ ni o, èyí tá àdìsí wà mẹ́ o.
Nílé iṣẹ́ kan péré.
Ó tún yá oníbí ayọ̀ mọ́ ṣe ni. Ó tún lọ mú ọmọ ẹ̀gbọ́n ẹ̀ wá. Ìyẹn náà ṣe ọmọ ìwàhálà tó dá sí ní àbó rántí mọ́.
Mo rántí, mo ti rántí báyìí.
Ọ̀rántí àbí?
Bẹ́ẹ̀ ni,
Wá sọ fún mi. Ṣé Ayọ̀mídé tó wá dé ọ̀dọ̀ mi, tó wọlé iṣẹ́ mi, tó wọlé mi láàrin just 2 weeks, tí gbogbo nǹkan tó ti lọ, tó ti lọ, tó dẹ̀ padà bọ̀ sípò, tí ilé mi ń dùn tó lárinrin, tí ilé iṣẹ́ náà ń dùn tó lárinrin. Ẹ ọ̀rẹ́, lásìkò tó wá sọ́dọ̀ mi, lọ́tọ̀ sọ lọ́fíìsì mi ṣá, ó ní kí n fi àṣírí mi hàn ẹ́ bí ẹni pé mo fòdì èèyàn kan gún ọṣẹ síbi kan tí ó bá kí n ṣe wọ́n tó jọ́ rẹ̀ tó rárá pé Gbénga ò láìkí aṣáájú káàkiri.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ń bò
Àwọn ará ta ti sọ oríṣiríṣi kí ayọ̀ Gbénga o, láàrin oṣù 2 o, ó ra mọ́tò 45 sí company o, ó ra kinní kan fúyàwó ẹ o, ó ra dé síbí o, ó ṣe gbá sọ̀hún o.
àwọn èèyàn sọ ọ́ di dandan.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àtìgbà tọmọdé yìí ti dé lórí ilé tí mo pèsè ayé mi àti tún mi ṣe. Wá sọ ẹ̀ṣẹ̀ tí ọmọ yẹn ṣẹ̀ tún ṣe.
Kò dẹ̀ sẹ́ni tó máa rí tó máa pí ẹ̀ tí ò ní tẹ̀bà tí
Fine, torí pé ọmọ yẹn mo increase salary ẹ̀ from 25,000 to 100,000. Torí pé tọmọ yẹn bá fẹ́ lọ kí àwọn parents ẹ̀, mo dẹ̀ rí píṣọ àwọn parents ẹ̀ lóòótọ́, wọ́n ti dàgbà. Ẹ wọ́n ti dàgbà. Máa ń fọlọ́kè fún mọ́mí ẹ̀ ní iye báyìí o, fún ẹ̀ ní iye báyìí. Ṣé ìjẹ́ mi mọ̀ bí àdúrà tí ìyá àti bàbá ẹ̀ ń gbà fún ní lèmi fúnra mi ní nǹkan mi fi ń dùn ló fi ń dán.
bóyá ló ràn wọ́n náà.
Yes! Ṣọlá yóò obìnrin.
Àmọ́ Gbẹ̀ngà ní sùúrù, Gbẹ̀ngà, ọmọ yìí pé lójú tí àwọn ọkùnrin máa fi wọ̀rọ̀ yìí ó yàtọ̀ sójú táwọn obìnrin máa fi wò. Nísìn bó ti ṣàlàyé fún mi, ó yé mi ju bí tó ṣàlàyé dé lọ. Kò sẹ́ni bọ̀dọ̀ tó máa rí ní tó pì ẹ̀ tí ò ní tẹ́ bàtì.
Àmọ́ ìyàwó ẹ̀ ò fojú bẹ́ẹ̀ wo o. Àmọ́ mo fọlọ́ bàbá alátúnṣe ló máa má ti sáré o. Ṣé bí ọkùnrin ìpèsè lè tó máa délé tó máa gbé ìwà yẹn tó máa jẹ́ kí ìyàwó ìwà mọ̀ pé bí a mo sọ̀rọ̀ kan fún ẹ.
Ọlásùnkànmí, mo promise ẹ, nǹkan ò lè ṣẹlẹ̀.
Mo fẹ́ kó promise mi.
Nọ́bì náà kí mo bá tiẹ̀ sọ nǹkan náà bóyá ń fà tó láti jọ yìí kókó ṣẹlẹ̀. Sórí Ayọ̀mídé ò lè kúrò lé fún Tómiṣe, Tómiṣe náà ò lè kúrò lé fún tó bá yá mọ̀ pé Tómiṣe, I understand. Sórí tó bá ti pè é next, sọ pé o ti sọ ẹ̀mí yẹn. Alright.
Ọlọ́jẹ́ kó tètè ọ̀dà sáà. Mo jẹ́rìí ẹ̀, no wàhálà díẹ̀díẹ̀ lọ́nà ọ̀nà wa yóò dáa.
Ó ṣe gan.
Wọn náà rọra máa sáré.
Ọ̀rọ̀ pàtì
Àpàtì ìdámi rò pé máa lè lọ sí pàtì yẹn.
ó bá lọ eléyìí, ọ̀tún bá sọ pé o gbọ́dọ̀ wà, àjọ máa lọ ní, àjọ máa lọ ní.
Ní ìṣọ́ pé máa lè lọ. Wàhálà wà tọ̀tún bá. Ó dà ọ́ kílé o.
Ó ti tó ọjọ́ 3 tí mo ti ń wá bí mo ṣe fẹ́ rí yín. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lénìí? Ó ti pẹ́ tí mo ti ń nòtẹ̀ náà. Àmọ́ ṣe wá rí lẹ́nu ọjọ́ 3 yìí, kò fẹ́ yé mi mọ́. Wípé ká kọ̀ déédéé jókòó, ká jọ máa ṣeré, ká jọ máa sọ̀rọ̀. All of a sudden, màá kọ̀ déédéé rí i pé ó dákẹ́. Kò ní sọ̀rọ̀. Tí bá ń try láti ní pé àbí kí n bá ṣeré, màá rí i pé ó ti sọnù. Ayọ̀mí, Ayọ̀mí, ah, tó bá fi máa come back báyìí, àyà mi máa já because with shock ni. Tí bá ń try láti sọ pé kí ló ń ṣe ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, nísìsiyìí tí mo kàn máa rí ni pé a kò máa sunkún. Ah, ìyẹn ló tẹ̀ wá ń bà mí lẹ́rù lẹ́nu ọjọ́ 3 yìí pé kí ló ń ṣẹlẹ̀. Tí bá ń bí ń pé kí ló dé, má ṣe báyìí fún mi. Ó máa kọ̀ dìde, ó lè bínú. For like 2-3 days mo lè máa pè kó má pick call ẹ̀.
Folúkẹ́, ó ṣùọ́ pé kò sí nǹkan kan tó ṣe fún ọkọ Ayọ̀mídé tó fi ń react báyìí fẹ́?
Ah ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo jẹ́ ọmọ kékeré ni? Ṣé tí mo bá ṣe Ayọ̀mí, ṣé mi ò ní mọ̀ ni?
Torí mo rò pé tó bá nídìí, obìnrin kan kì í jẹ́ kí wọ́n lù. Torí tó bá ṣẹ̀wọ̀n, wọn ò lè kọ́kọ́ dédé máa fún ẹ ní attitude báyìí, àbí kí ló feel dẹ̀?
Ṣé rí nǹkan tí ẹ̀yin méjèèjì tẹ́ ń gbàgbé ẹni gbàgbọ́ tí yẹn kò tó bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yé nísìn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ń tà ń jẹ àdá sí. Èmi ni mo láyọ̀ mi, ayọ̀ mi ló ní mi. Mo bí pé tó bá dé sí, gbogbo ohun tó rú wa lójú, á tàn mọ́lẹ̀ sí fún wa. So ẹ má worry ẹ̀ dá.
Ẹ má bínú. Mama, ṣé wàá pa bẹ́ẹ̀? Ṣé wàá pa? Ẹ wọ, ẹ má bínú. Ẹ client mi kan ni mo bá sọ̀rọ̀ lọ́wọ́ lórí system, so ló pick time.
Méjì
Kí ló dé? Ẹ béèrè fún nǹkan tẹ́ fẹ́ mu sí náà.
Ayọ̀, sórí farabalẹ̀ kò ṣe sùn. Ọ̀rọ̀ ká mú nǹkan kọ́kọ́ ló wà lẹ́yìn sí. Nǹkan tó wà lẹ́yìn ojú ká mú nǹkan lọ. Ṣòye ẹ, Folúkẹ́ ń ṣàlàyé àwọn kankan fún mi sí tó dẹ̀ wà touching somehow.
Dòdòdòdòdò, kí ni Fúnkẹ́ sọ pé mo ṣe fún un? Ṣé ó sọ pé mo ṣe òun àbí Fúnkẹ́? Mo ṣe òde ò sọ anything fún mi náà.
Má get it wrong, kò ló ṣẹ̀wọ̀n, kò dẹ̀ sọ pé òun náà ṣẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ tó kọ́ yẹ pé nǹkan tó sọ yẹn èmi náà ti ń observe ẹ ti pẹ́.
Dòdòdò, ọ̀rẹ́, wọ́n kan kò kú. Mo ṣe láti jẹ ìwọ náà dẹ̀ fi sínú òde sọ anything.
Èmi náà ń observe mi tí grab ẹ, bẹ́ẹ̀ tí nǹkan tó ń wá sọ fún sìn ló jẹ́ kí n mọ̀ pé yes, nǹkan yẹn ń ṣẹlẹ̀ for real. Ó tún wá surprise mi. Cause tábàjọ wà, all of a sudden wà kọ́ wà moody somehow, ò ní sọ̀rọ̀, ò ní ṣe. Tó bá tún wà á come up náà, ayọ̀ ayọ̀ tó bá máa come up náà, wà á máa wà so strange. So gbogbo àwọn chameleon attitude yẹn ó surprise mi gan. Bẹ̀tì nǹkan tó wá fún mi lẹ́dìkì ń bẹ̀ ń sìn ní pé nǹkan tí Folúkẹ́ sọ, ó ní tó bá máa come up, wà kọ́ máa ké. So kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan? Jẹ́ ká mọ̀.
Fẹ́mi, bígbà tí o ti ọ̀pá ńlá bójú ìbò tó ń dùn mí ni o. Ìyá tó bí mi lọ́mọ àti bàbá mi, wọn ò fẹ́ rí mímí látàn rárá.
Ah, in what sense?
Fẹ́mi, ó kú ọ̀la tó fẹ́ mú mi wá sí ìlú Èkó. Ká ní o wà nílé ọ̀dọ̀ wa, ó ṣeé ṣe kó má lè mú mi wá sí ìlú Èkó.
Fọ́ ni o.
Pẹ̀lẹ́ o, kí ni
Mo fẹ́ rí fọ́rọ̀ kan ní sà.
fẹ́rí méje èmi kọ́ ló ń wò ní àbí kí n dìde dúró ó dá mi mọ̀.
Mo fẹ́ rẹ̀ yìí náà ni o.
Lọ́n tó bá máa sọjọ́ à èdè tí wọ́n fi ń gbọ́rọ̀.
Ẹ daddy, níbi tí mo ti kọ́ṣẹ́ vulcanizer, mo wá rí ọ̀rẹ́ mi kan tí a jọ lọ sí primary school. Ó wá sọ wípé òun fẹ́ mú mi lọ sí ìlú Èkó. Ẹ daddy, mummy, mo wá fẹ́ jẹ́ kí ẹ ṣe àdúrà fún mi, kí àlọ́ mi dà, kí àbọ̀ mi náà kó sunwọ̀n.
Ọ̀rẹ́ ẹ fẹ́ mú ẹ lọ sí Èkó. Ọ̀rẹ́ ẹ wàá fẹ́ kí n ṣàdúrà fún ẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà.
Ẹ kò burú. Lórí àlọ́ ẹ kò ní dáa fún un. Kò ní sábọ̀. Ṣé irú ìwọ iná mú lọ sẹ́kọ̀ọ́? Ojú ọ̀rẹ́ ẹ fọ́, kò ní làákàyè, kò lè kò tiẹ̀ gbóòórùn, kò mọ̀ pé wọ́n yóò jámọ́ kankan. Ah! Ó tẹ́lẹ̀ ibi tẹ́ bá ti há sábẹ́ tírélà, wọ́n wá sọ fún wa. Ṣé tó wá fẹ́ da omi rú rè?
Ah, daddy, tó yẹ kẹ́ ṣàdúrà fún mi, ẹ tún ṣépè fún mi. Èpè lẹ́jẹ́ fún mi, daddy.
Kò ní dáa fẹ́ pé òun sẹ́ àti pé àti kó àti ọ̀nà.
Ah, ah, mummy.
Kí náà ló dé? Mọ́mì ṣe kí ni? Wọ́n ti ṣàdúrà fún ẹ, àṣẹ dẹ̀ ti gùn.
Ayọ̀, nǹkan tó tó báyìí ṣe ẹ́, ó dẹ̀ mú mọ́ra. Iná tó tó yìí ń jó ẹ lábẹ́ aṣọ, ó dẹ̀ cover ẹ, ó sọ fún anybody. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ǹjẹ́ wàá máa wo, mo ṣe ìwádìí pé ṣé ìyá ẹ àti bàbá ẹ ló bí mi tí wọ́n da ẹ̀jẹ̀ lé mi lórí. Mo rí i pé mi kì í ṣe ọmọ àlè, àwọn náà náà bí mi.
Ok, ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí nǹkan tèmi rí sọ̀rọ̀ yìí ni pé sórí àwọn parents wa, wọ́n máa heart strange ńgbà mí. Àwọn lọ́mọ ohun tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. But àwa ni kò ní yé. Kì í dẹ́ ṣe pé ohun tó ń ṣe yẹn bóyá wọ́n ń ṣe láti fall wa down. But ìfẹ́ tán ní sí wa náà ni. So mo believe pé nǹkan tí mummy àti daddy náà ń ṣe yẹn ń sìn, ó máa ní reason behind it. Jọ nítorí Ọlọ́run, mi ìfẹ́ kó fún rẹ ní problem lọ títí. And pàápàá jùlọ, gbogbo nǹkan tó ń ṣe yìí sìn, ó lè jẹ́ torí ọjọ́ ọ̀la àwọ̀ fún ara ẹ̀ lọ́ ṣe ń ṣe. And nobody knows. So jọ, mo fẹ́ kó calm down. Mo fẹ́ kó weigh everything, kó weigh aside, má tiẹ̀ jẹ́ kó fún ẹ problem rárá. Although mo mọ̀ pé kò easy, but wàá try láti put more effort. Wàá try láti wàá sí ìgbìyànjú náà ni wàá kọ́ gbìyànjú. Ṣùgbọ́n Folúkẹ́, ọwọ́ ẹ̀ ní tó kúnú ọ̀rọ̀ ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. So anytime, any moment, any day tó bá ti notice pé ó ti fẹ́ máa bẹ àwọn character yẹn, jọ torí Ọlọ́run, bá mi kó mọ way and manners tó fi máa persuade ẹ̀. Ṣó ń get tí òfin ní get fall sírú nǹkan bẹ́ẹ̀ yẹn again. Jọ ṣe gan.
But darling, you never told me all this.
Wọ́n má wọlé nípa gbogbo yẹn, fi gbogbo yẹn lẹ̀ rí ẹ̀. Jọ̀wọ́, yá máa lọ sí bẹ́ẹ̀ bí bá mi.
Nífẹ̀ẹ́ mi, báwo ni ibi tó lọ lánàá? Ó mísì gidi gan ni, mo jẹ gbogbo ayé orí mi tán lánàá. Ṣé bí mò ń sọ fún ẹ pé kò jẹ́ ká lọ? Mi ò pé bẹ̀rẹ̀ máa dùn gan. Ó dùn gidi gan.
Ẹ kúlé mà.
Aráàlú òyìnbó, ọkọ Ayọ̀mídé, ẹ káàbọ̀.
Ṣé wàá pọ̀ mọ́?
Àdúpẹ́, báwo ń jọ́ ni?
Ọpẹ́ ní fọlọ́ mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma. Ojú ikọ̀ fresh mọ́mì.
Ọkọ Ayọ̀mídé ń kí ẹ.
Yẹ fẹ́ pẹ̀lẹ́ mà.
Àyín náà pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ọkùngbẹ̀gúnlọ àwọn èèyàn rèé. Báwo jẹ́ ni?
Àdúgbò fọlọ kí ara bàbá yìí
Ẹ káàbọ̀, àdúpẹ́ lọ́wọ́ náà.
tún mi ṣe ó rí mi ní
Ọkọ ẹ kẹ. Mo rí ẹ. Ṣé èmi tó mú lọ bá àwọn ọmọ mi? Torí pé mi sọ pé mi lè bá pé ẹrìn kó wá sílẹ̀ sí Nàìjíríà. Kó wá dé sí nǹkan abẹ́mẹ́ lọ́rùn àbí? Kò lè possible.
nífẹ̀ẹ́ mi. Ábìnú, irú ọ̀rẹ́ wo ni wà á ti tún mi ṣe ń bára yín ṣe tí ẹ̀ kí ń bára yín sòtọ́? Now mo travel sí for the past 1.5 week, mo travel sí jẹ́ ká jọ lọ olóòlè bá bí mi ó lè yẹ òdìsáì lóò lọ́mọ kí n má wọrí. Now mo wá lọ ní nǹkan tí ìwọ àtàwọn ọmọ àtẹ̀bí àtàrà máa jẹ ni mo bá lọ. Mo dé sí tó yẹ kí n bá dùn lé gbé bàdùn jẹ́ pàdé mi.
Tún mi ṣe máa sọ fún ẹ. Nífẹ̀ẹ́ mi sọ fún tún mi ṣe. Nífẹ̀ẹ́ mi sọ fún tún mi ṣe. Tí o bá lé ewúrẹ́ títí títí títí, tó bá lé ewúrẹ́ ẹ̀ kan ògiri, tí n bá dẹ̀ kan ògiri, tó bá ya kó má dé pé tí bá jí padà tán. Ẹ̀ níwà ọkùnrin ò dáa o. Ọkùnrin ṣe gbá o. Ọkùnrin ṣàwò o. Sórí ẹ̀bẹ̀ tó bẹ̀ mí kọ́ ló yẹ kó bẹ̀ ẹ́ sí i. Tún mi ṣe ló yẹ kó bẹ̀ ẹ́. Tún mi ṣe ló yẹ kó bẹ̀ ẹ́ sí i, yẹ bẹ́ tún mi ṣe. Kó má sọ ilé tó ń dùn tó lárinrin, kó má sọ ilé ìbànújẹ́, ilé wàhálà, ilé ìdààmú. Kó lè bá sọ̀rọ̀ níbi tó yẹ kó ti gbọ́.
Ẹ má bínú o, ṣé ti gbọ́. Èmi ò like bó ṣe máa ṣe. Èmi ò like kí èèyàn kó máa sọ̀rọ̀ sí ọkọ ẹ̀. Kí ló dé? O ti rude jù sí ọkùnrin Gbẹ̀ngà náà.
Sọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó ń sọ?
Gbogbogbogbogbò, ọkùnrin Gbẹ̀ngà tó ti travel láti a week and a half ló ti travel lọ lóyìnbó, tó ti ṣe wàhálà lọ torí tiẹ̀ náà ṣe kẹ́bí lè jẹ́, kára lè jẹ́, kí gbogbo wọ́n gan lè wọ̀ ọ̀kẹ́. Gbogbo owó tó lọ pa náà, ṣé bí wọn náà máa kọ́ fún ọwọ́ dẹ́nsì ẹni ẹlẹ́ni òwò bóyá bí ń pa wọn ò wẹ́kọ̀mù wọn ò rí sí fún wọn dáadáa. Ṣé ọmọ yẹn wá sí tọ́ lóun nínú plane ìdílé tí máa ta wọn bí tó ti jókòó jókòó nínú plane tó yẹ kó bá wọn jókòó ṣáájú wọn kó ṣe gbogbo ẹ̀ owó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sọ. Èmi ò like ẹ̀, èmi ò like ẹ̀, máa rude sọ́kọ ẹ̀. Èmi ò like ẹ̀, èmi ò like ẹ̀. Ọ̀rẹ́ mi alábò sí. Ṣòro bó ṣe ṣe ní kókó ló dá bó ṣe ṣe yìí.
Ayọ̀mídé, gbogbo yẹn ṣe àwọn ẹ̀dá ẹ̀rẹ́ gbogbo ẹ̀ ló yé mi. Lóòótọ́ kò sẹ́ni tí wọ́n lè máa fi òwò sí abẹ́gbẹ́ lọ tí ò ní bànújẹ́. Bọ́ọ̀tì bí máa sọ fẹsẹ̀ bàtà ẹ̀ tàbá jọba pọ̀ bí à ń lọ́dún mọ́tò ni wípé ẹ̀yin máa rí ìṣòro ẹ̀ pé ìṣòro tí mo ní yìí ó ga jù mí lọ. Ó máa rẹ́ kéèyàn ní ó jẹ́ kéèyàn ga. Sórí ọ̀rọ̀ àti ìyàwó mi, ọ̀rọ̀ obìnrin nìyẹn. Ayọ̀mídé, tó bá jẹ́wọ́ àti pé òun lè gbé pẹ̀lú sínú ọ̀bọ̀dà mi tí mo gbé lọ́dọ̀ ẹ̀ láti ọmọ ọdún 15, mo fi ka primary school, mo fi ka secondary, mo fi jáde university. Tí o bá mọ nǹkan tí ìyàwó ẹ̀ fojú mi rí, tí mi ò bá ní endurance àti àforítì mi, ibi tẹ́mi ọ̀dẹ́ mi ó ṣe ṣe kí n má débẹ̀ tí bá rí nǹkan tó ń ṣe mọ́ ẹgẹ́ bí ìyá. Ṣèbí ìyàwó ẹ̀gbọ́n mi náà ló wá dé tó bá rí mi lénìí. Ah, bàbá ọkọ mi o, ah, kí lè máa jẹ́ o, kí lè máa mú ìyẹn lẹ́yìn tó fi gbá gun wa lórí. Tọ́lẹ́ nísìn, ah ah, tí tèmi bá tó téèyàn kan, ó ju tàwọn kan lọ. Bí mi ṣe rí àwọn kan níwájú pé àwọn ẹni wọ́n lówó jù mí lọ, wọ́n ga jù mí lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ èèyàn náà wà lẹ́yìn tèmi náà tí wọ́n fi ọlá mi tọrọ pé ipò tí mo ti ẹ̀ wáyé kọ́ lọ gbé àwọn náà débẹ̀. Mi ò rẹ̀ pé jọ́ ti dénú lé, mo fi ọwọ́ tí ò dá fún mi rí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ti bá mi iṣẹ́ náà, àwọn kan bá mi iṣẹ́, wọn kò owó léṣe jẹ, àwọn kan dé ilé iṣẹ́ mi, gbogbo kan dàrú. Bọ́lá mi dé àgbà tó ti dé, gbogbo kan lọ létò létò, ká tó náwó sí báyìí, ọwọ́ àti tó kí n tó fà báyìí, ó ti tó ra wọn. Why? But ọ̀rọ̀ obìnrin nìyẹn.
Ẹ pẹ́ fún wa sir. Yes sir, mo fẹ́ sọ pé láti ìgbà tí mo ti dé inú ilé, mo ríra ní gẹ́gẹ́ bí ẹni wípé inú ilé náà ti bí mi. Torí ọwọ́ tẹ fi mú mi, ẹ mú mi ní ìmọ̀ ẹrú. Ṣe lẹ́mi gẹ́gẹ́ bí ẹni pé ẹ̀yin lẹ bí mi. Kódà mo máa ń ròyìn yín fún àwọn parents mi wípé à, tí mo wà lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, ọwọ́ báyìí ló fi mú mi. In fact, pé ẹ ṣe mí bí ẹrú. Ṣùgbọ́n, madam, mi ò mọ nǹkan tí mo ṣe fún wọn. Bóyá mo ṣẹ̀ wọ́n ní ẹ̀ṣẹ̀ kan tó lágbára ni. Ẹ wò, ẹ jọ̀ọ́ sir.
Ayọ̀mídé, wẹ́ ọ̀rọ̀ ẹ yé mi, kò sẹ́ tó máa ṣe lóòótọ́ tí ò ní máa ronú bó ṣe ń ronú ẹ̀ náà. Kí má tán ẹ̀ àì 3 a.m. lèmi àti ìyàwó mi ti jí, ọ̀rọ̀ ẹ̀ la sọ tí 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 tó fi dàsìkò tí mo wá báyìí. Ọwọ́ Ayọ̀mídé, tí ọ̀nà bá tẹ̀lé láàárọ̀ kò kí tẹ̀rín tọ́yàyà ọgbọ́n mi. Another two bí mi náà ṣe ń lọ yín sìn, mo fẹ́ lọ wẹ̀ nìyẹn, fẹ́ kí ọ̀nà wẹ̀ sọ pé a ní appointment kan ní 9 o'clock pẹ̀lú àwọn òyìnbó yẹn. Ọ̀rẹ́ mọ traffic àdúgbò wa yìí bó ṣe rí.
Ìyá wa, gógó wa, kárò lè.
Ẹ̀kọ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta láti lè lọ.
Orúkọ tèmi ni Ṣáàbàdà Olódòdẹ. I am a biological father for me. Èmi gangan ni bàbá Ayọ̀mídé, ṣùgbọ́n bàbá tó bí gangan ìbẹ̀ lábúlé ó tẹ̀ wọ́n díẹ̀, wọ́n ní chronic Fẹ́ni kọ̀ ìyẹn ló ń dá wọn láàmú tí ò jẹ́ ìwọ́n ni wọ́n ní kí n wá sí ojú àwọn.
Ó tiẹ̀ dá bí mo ṣe mọ̀ nílé mi. Ẹ ó bàbá, ó ti tó. Ó tiẹ̀ dá bí mo ṣe mọ̀ yín lé ní mo mẹ́ni tó mú fọ́múlà Ayọ̀mídé. Ṣé ẹ̀yin lẹ̀ ń fún ọmọ yín lóògùn tó wà fi dàrí àtọkọ mi lẹ́kọ̀ọ́? Gbogbo eré táwọn ṣe fún yín tó pà tí ń fún ọmọ yín lówó, wọ́n ti wá fún yín ní ṣẹ́ǹjì díẹ̀díẹ̀. Ẹ ti ń pààrọ̀ aṣọ, ẹ ti ń dé fìlà, ẹ ti ń jẹ nǹkan tó dáa sẹ́nu. Ẹ wá ṣe oògùn fọmọ yín, ó wá dàrí àtọkọ mi rú. Ọkọ mi ò gbọ́ tèmi, èmi náà mi ò gbọ́ tọkọ mi mọ́. Ẹ wò ó, wọ́n ti sọ fẹ́mi o pé ọjọ́ tí bá ti fojú kẹ nìkan ní fọ́nlá Ayọ̀mídé, ọjọ́ náà lògùn náà bàjẹ́. Wọ́n ní ayélujára ọmọdé ilé yín awúkú, àgbà ilé yín awúkú, arúgbó ilé yín gan ọ̀run ni. Ẹ wò bàbá, ẹ wẹ̀ yín. Ṣe rí wáyà yìí, èmi máa ti ní àjò yín.
Ẹ dákun, Ayọ̀mídé ńkọ́?
Ẹ wọ́n fún ojú ọ̀nà lẹ́sẹ̀, ẹ wá sùn, ẹ bọ́ ṣe rán ojú bá lóko.
Kí la gbé kílẹ̀ jù? Iná nù ewo lè gbélé gbogbo ara yín, àwáwí àwáwí àjápamọ́nà ìjápamọ́nú. Èwo ni ká sóore ká mọ̀ lóṣòtì àwáwí ẹ̀gángangangan wọ́n fọ̀nù gbé kọ́ wáyà. Ẹ wo kéèyàn ranjú ranjú bí ajá báńkì, e no concern my life, I am dead for me. Kò sáyà ayé ò le.
Ẹ wo bàbá, Yorùbá mi ó lè máa yẹ ń tààrà o. Ẹ wo, ẹ má bínú o. Bí ìyàwó ọ̀gá mi ṣe é ṣe ni bóyá ṣe fọ́kọ ẹ̀ náà ni o. Ṣé ti gbọ́? Ẹ má bínú. Ayọ̀mídé ní kẹrò o. Ẹ̀rọ Táyọ̀mídé àbá kò gbọ́dọ̀ bá mi bí o. Kò dẹ̀ mọ̀ pé mo bá ẹ sọ̀rọ̀ o. Ti gbọ́.
Ibi tẹ́ ẹ̀ sọ dé, ó yé mi débẹ̀. Ẹ rọra o, ẹ kú àgbà.
Ẹ bí àwọn eléyìí wá ń kọ́.
By the time tí bá máa fi parí àwọn ìwò yìí, tí bá máa fi ṣe finish ẹ̀ tán, ẹ máa rí báyìí, ẹ máa like ẹ̀.
Mo notice pé ilẹ̀ lẹ́nu lé yẹn, ẹ ṣe ó level bákan. Kí ló dé tí bí ìṣe rí báyìí?
Ṣe rí, mo mọ̀ ṣe ilẹ̀ yìí, foundation yìí mo mọ̀ ṣe bẹ́ẹ̀ pé kó ga torí òjò àti omi kò ní lè máa wọ inú ilé. Ṣé wá rí passage tẹ́ wò yìí ẹ̀, so floor yẹn ó gbọ́dọ̀ flush pẹ̀lú àwọn ẹnu ọ̀nà yẹn, so kí everything kó lè wà òkè, òun ló fi jẹ́ kó rí bẹ́ẹ̀ wá.
Kò burú, bàbá ọkọ mi. Ẹ ṣé o, nǹkan yóò ní bàjẹ́. Ọlọ́run á jẹ́ ká wà pẹ̀lú ra wa pẹ́pẹ́pẹ́pẹ́ jù báyìí lọ. Ọlọ́run á dẹ̀ wà àwọn ọmọ náà fún wa. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹnjìníà, díẹ̀ ó tó nínú nǹkan ní nǹkan. Màmá tí wọ́n bí Ayọ̀mídé tó ní ilé rẹ̀.
Ẹ ah wọ́n mi.
Ẹ ǹlẹ́, ẹ kúṣẹ́ náà, ẹ ṣeun, ẹ kú àdó tiwa, ẹ rọra.
Tẹ́ bá wá nílò owó, òun ọ̀lẹ́ ti máa gbà. Ẹ̀kọ́ kan, èmi ọmọ yọjú. Tí ń já sí pé mo fa màmá dídógó lọ.
Bàbá ọkọ mi, ìbẹ̀rù máa kí n ṣe oníṣẹ́. Ẹ̀yin inú tèmi náà dẹ̀ dùn láti bá wọn ṣiṣẹ́. Ṣẹ̀rí àwọn bàbá tí wọ́n, èmi ò mọ tọ́kùnrin àwọn sí àwọn gangan ní bàbá ọmọ. Tó bá dẹ̀ wá ní dandan pé ká wá bá wọn bójútó kí gbogbo ẹ̀ bá lè gún régé náà ni.
Ẹnjìníà, fún àfikún láti ẹ̀yìn lọ́hùn, mo ti fẹ́ kó o ti bẹ̀rẹ̀ sẹ́yìn ní kíákíá.
Ṣe ní ẹ̀yìn lẹ́yìn
Pátápátá. Tí ń jẹ́ pé tó bá máa di ọ̀túnla tí màmá Ayọ̀mídé bá máa wá báyìí, wọ́n ti rí pé ibẹ̀ ti ṣe rìn gẹ̀dẹ̀.
Bàbá, ṣe rí ẹ̀yìn tẹ́ ẹ̀ sọ yẹn, ẹ̀ by the time tó bá máa fi dé ní ọ̀túnla yín gan, ẹ̀ láìkẹ́ ẹ̀ tiẹ̀ ní mọ̀ pé ibẹ̀ ni mo màá tún kó àwọn ọmọ míì tí wọ́n bá mi ṣẹ́, màá kó wọn wá síbẹ̀, wọ́n á ṣe àdéhùn òkè.
Ẹ ṣùgbọ́n ẹ wá ní jẹ́ kó jẹ́ pé ó máa dá inflation lẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ máa kérò rẹpẹtẹ síbẹ̀ yìí. Ẹ jọ ẹnjìníà, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni pé bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ tara tí yín gangan, iṣẹ́ tó jẹ́ bí iṣẹ́ fámìlì yín, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe bá wa ṣe bíbá yìí. Ṣó ti yé yín? Ọlọ́run á dẹ̀ fàlùbáríkà sí. Lẹ́yìn náà bá dẹ̀ ṣe dáadáa, ẹ gbádùn wa.
Wọ́n máa ṣe dáadáa, máa láìkẹ́
Ọlọ́run ò ní jẹ́ àwojú ara wa o.
Bẹ́ẹ̀ ṣe wá wò wọ́n yìí.
Èmi náà ní wèrè díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni ìyá Ayọ̀mídé, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí. Àwọn kì í ṣe kọ̀ǹdátọ̀ tí máa kó sánmọ́ǹtì àti búlọ́ọ̀kù. Atrocity to the.
Èbó ńlẹ̀ bàbá ọkọ mi, ẹ̀yin ti lè trust èèyàn jù.
Ìrántí yòókù mọ́ ni.
Ẹ ti lè trust èèyàn jù. Àwa wà trọ́sọ̀tì bàbá ilé rẹ̀. Ẹ ní sùúrù tá a bá lọ́dọ̀ ẹ̀gbọ́n.
Ẹ Yayọ̀mídé. Dákun torí Ọlọ́run. Gbogbo ohun tí o dó wa dé nílé ọ̀gá Ayọ̀mídé, ìfẹ́ kórè ta. Wọ́n jẹ́ kẹ́gbọ́n mi ọ gbọ́, kíkàwé mi ọmọ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí wa lọ́hùn. Kó jẹ́ mímọ̀ tiẹ̀ àti mímọ̀ tèmi. Mo wá fẹ́ bí ọ lẹ́bẹ̀ẹ́ kan ni pé mo fẹ́ kó bá mi bá kàwú mi sọ̀rọ̀ pé lọ́jọ́ ìdílé Ayọ̀mídé bí kàwú mi ṣe wá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo, níjọ́ nǹkan ìyẹ wa, Ọlọ́run ọba ò ní fi wá pamọ́. Ṣé àwọn kọ́kọ́ tèmi ni? Èmi dẹ̀ mọ bí mo ṣe máa ń bá sọ̀rọ̀. Ẹ̀yin náà ṣàmùkọ́rọ̀ wá, ó kò ṣeé dá sí.
Bẹ́ẹ̀ni,
Ní ti pé kó wá níjọ́ ìkọ ìṣílẹ̀ yẹn, Ọlọ́run ti ṣe yẹn. Màá mọ bí màá ṣe bá sọ̀rọ̀ tí màá kàjú òlu ẹ̀ tó máa wá. Ṣùgbọ́n ti pé ibi tá a lọ, kí n délé kí n tún lọ sọ. Mi ò gbọ́dọ̀ tún lọ tẹ́ra mi jù bẹ́ẹ̀ yẹn lọ.
torí jọ́ èmi náà kọ́kọ́ lọ ìyàwó ọ̀gá Ayọ̀mídé ọ sọ̀rọ̀ yẹn kan yẹn kan sí mi, ṣùgbọ́n mo kẹ́ mọ́ra.
Ṣẹ́wọ̀n para tí ń tiẹ̀ gba nǹkan púpọ̀.
Ẹ ara tí wàá gbà wọ̀ sí àgbà òní wá. Ọgbọ́n tí ayò ìyàkọ̀jọ yíbò ọjọ́ àgàtú sọ pé ẹ má bínú, ẹ má bínú.
Ìyẹn ni pé tó bá sọ pé ẹ̀rọ lọ́hùn, ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ lẹ́yìn mẹ́yìn. Ó ti di mọ̀sínú mọ̀síkùn nìyẹn.
Àwọn ọmọ ìṣe o.
Ṣùgbọ́n ti baálé wa yẹn, màá jẹ́ kí wọ́n máa sọ fún wọn wá wá. Ẹ fọkàn ara yín balẹ̀.
Àyè
Ẹni tó bá ṣẹ́gun sí ló ń jẹ́.
bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí nǹkan táwọn èèyàn máa ń sọ nìyẹn o? Mò ń bọ̀ wá, Ọlọ́run ò yá lógún ọdún. Ibi téèyàn fojú sí ọ̀nà ògbàbẹ̀ o.
Ẹ ríṣẹ́, ríṣẹ́.
Ṣé rí bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́? Òun gan-an kò ní. Á jẹ wọn mọ́, àjọ máa jẹ́ ni.
Àmì àṣẹ àmì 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 ẹ ṣeun.
Ẹ ṣé gan ni o. Ọlọ́run kó fàbùkù wọn bẹ́ẹ̀.
Yóò dáa fún ọ.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Kẹfẹ́ ọ̀hún ọ̀fun ọ̀sẹ̀.
Ẹ bá ń kẹ́lẹ́ hà o.
Yọ ẹ ò serious. Báwo ni ọ̀rọ̀ ẹ ó mọ̀ kan Jackson tí bá ti wọnú yàrá sí máa pẹ́ kò ṣe náà wàrà náà wàrà kò ṣe. Fún mi léyìí o. All right. Ah ah. Ara máa pọ̀ lọ́wọ́ ọmọ Ayọ̀mídé yìí o. Ìyàwó mi yóò ní máa sọ fún ẹ. Fún àwọn nǹkan tí mò ń sọ fún ẹ. Tó mọ̀ pé ìwúrí ni fún ẹni tí ọmọ ń wà lọ́dọ̀ ẹ̀ tó ń ṣiṣẹ́ lábẹ́ tọmọ yẹn dẹ̀ gbé nǹkan rẹ̀ ṣe. Tí ọlá ọ̀gá náà dẹ̀ lọ́ọ̀lẹ̀, ìwọ náà wò sí. Ṣé lè yóò yẹ wa? Kàyé máa jẹ. Ó nù kánígbà tí gbogbo ṣe mú lé kókókókó tó ń lé mọ́mọ́ yẹn tó ń bá wàhálà lọ́tún bá wàhálà lóru. Kálọ̀mọ̀ yẹn ti lọ. Irú orí yẹn ti ànígbà lórí kan tó kọ síbí. Ó lè mí ní chairman of the day, ìwọ ni chairman of the day. Ṣé lẹ́yìn òye mi àti ẹ̀? Ṣùgbọ́n ìjọ yẹn, mo pé mo ní ráyè, mo travel out. Ṣé ìjọ yẹn ìwọ ló máa lọ? Ló máa represent àwọn family. Tó bá dẹ̀ ń lọ, àti màmá kúkú ni o, àtàwọn ọmọ ni o, àti everybody. Àti kí ni o, wà á kó wọn dání. Mo lè fẹ́ kó ṣojú, kó ṣiṣẹ́ yìí. Má jẹ́ káyọ̀ mi dé ní feelings pé ah, kò sí ọ̀gá wọn ni.
Ṣé pé àìsí tí Ayọ̀mídé mú wálé yìí, àjọ ọmọ ìwà àti fámílì Ayọ̀mídé ni àbí wo? Bó ní Ayọ̀mídé ti rí owó tó fi kọ́lé, alábàjọ tíya ìlú wọlé tó wá ń jabula ẹnu tó wá ń sọ̀rọ̀ yọpẹ́ sí o, Ayọ̀mídé fẹ́ sílé o, tọpẹ́ bá ti dé o, bá mi fún ọkọ ẹ o. Iṣẹ́ wo ló ń ṣe? Ṣé 100,000 tí wọ́n ń fún yẹ síbẹ̀ ló ti rí owó? Ah, wo ọmọ yìí ti ba ayé ẹ̀ jẹ́.
Túnmí ṣe, túnmí ṣe, kí ni problem náà? Tell me your problem, kí ni problem náà túnmí ṣe?
Ọmọ yìí ti jẹ pa, ó ti finish ẹ.
Túnmí ṣe, túnmí ṣe.
Ah!
Nígbà tó kó 8.5 million jẹ, àrà kí ló fi dá?
Èmi fámìlì wa ni.
Kó Kò rí nǹkan rí fi ṣe. Ará àtàwà wà, ó kówó jẹ, ó fi ṣe nǹkan rí. Ó wá fi èmi ṣe chairman of the day, ó fi wọ́n ṣe chair lady of the day.
Kó pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, mo tó ṣe olúwa ní mo wá lálẹ́. Mi ò ráyè tó àtọ̀, mi ò ráyè tó ṣì.
Wo iv yìí máa lẹ́yìn o, ó máa lẹ́yìn nínú ilé yìí.
Ah, 2 years. 2 years. Ah, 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 tọ̀tá mi ti bàjẹ́ o. Tọ̀tá mi ti bàjẹ́ o. Eh, eh, international passport mi. Ah. Mo wọlé, mo mú síbí. Ah, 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 2 year visa. Ah, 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 international passport. Ah, ah, Ayọ̀mídé ṣe tiẹ̀ ti bàjẹ́ báyìí. Ah, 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 bàbá Ayọ̀mídé, bàbá Ayọ̀mídé, ah, àbígbàtẹ́ bá mi dé bíbá yìí, àṣàyè mi ò ti bàjẹ́ báyìí. Ah, 2 years, 2 years visa. Ah, ayé mi ò, ah, kò sí bí, kò sí bí. Ah, ah, bàbá Ayọ̀mídé, ah, bàbá Ayọ̀mídé, àbígbà tí mo rọ́wọ́ yìí, àbígbàtẹ́ bá tèmi jẹ́. Ah, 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 kábọ̀ fẹ́ sọ ilé fún 2 years visa. Ah, ah.
Wo ọ̀rẹ́ mi, ó ti ń wá, ó ti scatter everywhere. Ah, ó ti ń wá o. Wá bí Ayọ̀mídé, ah, kí ló ṣe tó ń gbọ́ gbìrìgbìrì bí ewé ojú omi?
Ẹ wò, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fàdàmú pàdé fún ẹ? Kí ló dé tó ń gbọ́n báyìí?
Ẹ káàárọ̀. Ẹ wò, ẹ má bínú pé mi kàn tẹ rántí kínní. International passport mi mo wà. Mo fi sínú iṣẹ́ fún nínú room tí mo sùn. Mo kàn débẹ̀ láàárọ̀, mo bẹ̀rẹ̀ sí ní wà mi rí. Ẹ jọ̀ọ́ mà, àbẹ́ bá mi rí ni mà.
Gbẹ́ni sọ̀rọ̀ jàre. Mo ní kó gbé gbogbo ẹnu ẹ sàn. Ó rí pé idiot nìwọ yìí. Ó lọ ṣe ọmọ ọmọ játijàti, ọmọ ọ̀ràn kíran nìwọ yìí. Ìwọ ìyá tó kó wá balẹ̀ jẹ́. Wá wò ó, jẹ́ kí mi sọ fún ẹ. Tún mi ṣe lótùtù. Ọ̀rẹ́ mi ló rìdì. Èmi ò tutù. Ṣó ti yẹ? Ara mi máa ń gbóná wá ìwà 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 ìwà. Mi ò lámùmọ́ra. Gbogbo òṣì tó gbà mọ́ra. Mi ò lè gbà mọ́ra. Màá ti lé ẹ̀dànù sígbẹ́ látijọ́ ẹ̀.
Kí ni mo ṣe fún wọn mi? Mọ́mì, kí ni mo ṣe mi ṣe kọ́?
Mo ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Ṣó tí mo bá pàtẹ́wọ́ létí ẹ̀? Tí mo bá pàtẹ́wọ́ létí ẹ̀ báyìí, ó máa kọlà wá straight ni. Àbọ̀ tẹ̀lé lẹ́yìn ni. Ah, èmi ò rí ibi tí ọkùnrin ti máa ń nífẹ̀ẹ́ ọkùnrin tó tó yìí. Naturally, ìyàwó ẹ̀ ló yẹ kó nífẹ̀ẹ́ jù láyé. Ó sì nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ lọ. Jọ ṣé gèèní ẹ̀ ni? Ṣé gèèní ẹ̀ ni?
Rárá mà.
Tó ṣe jẹ́ pé ìwọ lọ kú Gbẹ̀ngà nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ ju ìyàwó wọn lọ. Ṣé wà tó kú Gbẹ̀ngà ṣe ẹwà in something? Mo ní kó yẹ sọ̀rọ̀ mọ́. Wo ó yá, jẹ́ kí n sọ fún ẹ. Sórí dàda ọ̀rẹ́ mi kò lè jà. Ṣùgbọ́n ó ní ọ̀rẹ́ kan tó gbójúlé, èmi náà kẹ̀dẹ̀rẹ̀ ń máa kọ̀yà fún. Ṣó ti yẹ? Mo máa kọ̀yà fún nínú ilé. Because èmi ò mọ ibi tó ti wá. Mi ò mọ ibi tó ti jáwọ́ tó lókùn lọ́rùn. Tó kọjá wọ nílé ìwà bíi màálù tí ò lókùn lọ́rùn. Ó wá gba ìfẹ́ ọ̀rẹ́ mi kúrò ní ọkàn ọkọ ẹ̀. Ó fi tiẹ̀, ó fi replace ẹ̀. Ibo náà ti ṣe bẹ́ẹ̀? Ẹ ìwọ ọkùnrin, ọkùnrin Gbénga wá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi lọ. Débi pé gbogbo nǹkan tó bá ti fẹ́ nìkan náà ń ṣe fún ẹ, wọ́n ti neglect ọ̀rẹ́ mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọkùnrin kùnrin. Ṣọ́ọ̀ṣọ̀kù sí ni.
Irọ́, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, mi ṣe kọ́kọ́, mi ṣe kọ́kọ́.
Wò ó tiẹ̀ nígbà tí ṣàlàyé bó ṣe. Wò ó, ṣé kí n sọ fún ẹ? Èmi ni mò ń ṣe o.
Ah, kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ ni. Anybody ò ní ìdá ti gbé fàjọlẹ̀ kó tó mọ ẹni tó ń ṣe, èmi kókó ni mo wà ń di ọ̀rọ̀.
Kí ni mo ṣe fún yín?
Sórí passport ẹ tó ń wá, international passport ẹ tó ń wá, èmi ni mo mú.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá mi mú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n, bá mi bẹ̀ wọ́n.
Ẹbẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ torí ododi ní ìṣòbẹ̀rẹ̀ sí ká lòlò kọ́ bẹ́ẹ̀ bẹ̀ mí. Wo wo wo, ṣó fẹ́ gbọ́? Ṣó tún fẹ́ gbọ́ tuntun? O fẹ́ gbọ́ breaking news? Mo ti fi jóná.
Ah, ah, ayé mi o, ayé mi o, kí mo ṣe? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ah,
Ṣó tún wá fẹ́ gbọ́ news tó tún wọ̀ sí jù, tó tún wọ̀ sí jù eléyìí lọ? Sórí, mo fẹ́ wọ̀n ẹ́ kó rọra fi ara balẹ̀ kó kúrò nínú ilé. Ṣó ti yẹ? Ló kó gbogbo ẹrù ẹ kó rọra kúrò nínú ilé, kó gbàgbé lọ. Kó ẹrù ẹ kúrò nínú ilé, kó sábọ̀tà. Ayọ̀mídé, sórí tó bá kọ̀ tó bá jáde kúrò nílé. Wọ́n mi.
ah.
Ṣé kí ló gbé yẹn náà? Ọlọ́pàá. À ń sọ̀rọ̀ yé, ó ń sọ̀rọ̀ 1 2 3, wọ́n jọra wọn náà. Ṣé ẹ̀mí bọ̀bọ̀ yóò jọ ẹ lójú ni? So life bọ̀bọ̀ yìí kò wúlò fún ẹ. Àwọn tó léèyàn kúrò, tó threatening èèyàn, tó threatening ẹ pé tí ò bá kúrò nílé àwọn máa pa, tó mú international passport ẹ pẹ̀lú 2 years visa, tó dáná sun just like that. Ṣé wo bìlí pé bó ṣe wà tí picture bá sí ní aláàfáà tí ó sì ní wòlíì, á wà ní babaláwo, àwọn kó wà ní ayákìlá? Ó wá ń sọ̀rọ̀ ọlọ́pàá bíbá. Jẹ́ ká kọlù wọn, tó bá plan méjì, jẹ́ plan 16 ká jábọ̀ wọn.
Ẹ bọ̀bọ̀ ọ̀rẹ́ yìí ó tẹ́kìtì mi ò yẹ ẹ̀yà kan sórí nǹkan tí mò ń sọ yìí, àwọn tí mi fi wò kọ́ ló fi wò. Fine. Àwọn ti take law into their hand. Àwọn náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ok, n tẹ́mi rò ní wípé tabayìn fọmọ ọlọ́pàá ń sìn tá a ti kọ́ lọ tẹ́lẹ̀ ń bẹ̀, tó bá lójú wájú, tó bá tẹ̀ fẹ́ di iṣẹ́ ta yọ̀hún yọ̀hún àbí wọ́n kò fẹ́ ṣẹlẹ̀, ọlọ́pàá, àwọn ìjọba lè mọ̀ wípé àti wá tẹ́lẹ̀ àti wá rìpọ́tù ọ̀rọ̀ yẹn lẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣé wo mọ̀ wípé èèyàn méjì kì í wa òmùgọ̀ pọ̀ ni? Yes, kò dá kí èèyàn méjì wa òmùgọ̀ pọ̀. Ó rò kọ́ tí mò ń rò ni.
Ọ̀la ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ. Bẹ̀t kí la máa ṣe ń sìn báyìí torí I need that waste time.
Mo lè bá yín sọ̀rọ̀ ẹ̀dẹ̀ kúrò wájú mi. Ọ̀rọ̀ ọmọ Ayọ̀mídé tí wọ́n ń wá ẹ̀, ṣé kò tiẹ̀ wá ta yín lára rárá ni? Ẹ múra ń tẹ gbé bag ẹlẹ́yìn lọ sí Àbújá. Ṣé Àbújá yìí ló wà important ju ọmọ tó sọnù ni? Mo dẹ̀ ń sọ fún yín o, ẹ wò, tó bá fa gbùrùgbùrù máa fa gbó o. After all, through yín ni ọmọ yìí fi lọ sọ́dọ̀ rẹ̀ yín náà. Táwọn ẹbí ẹ bá wá bẹ̀rẹ̀, tó bá wá bẹ̀rẹ̀ wàhálà wọn ń sìn, ó máa di pọ́n máa kó mi sí wàhálà. Kí ni gbogbo eléyìí náà?
Let call a spade a spade. Tó bá jẹ́ pé nípa ọ̀rọ̀ ọmọ yìí ló fẹ́ fi kẹ́wọ́ pé kí n bá lọ sàbújá, mọ́mí Ìbísọ̀lá jẹ́wọ́ bùkádà sọ̀rọ̀ ẹ̀. Gbogbo tó wà lọ́kàn ẹ̀ ni pé ẹ ọmọ kan ti wà ní airport o, ẹ nínú yàrá mi l'Àbújá o, ọmọ ti wà ń bẹ̀, fọkàn ẹ̀ balẹ̀, mọ̀ para ẹ̀ kékeré. Ọmọbìnrin yìí, má fi ọ̀rọ̀ Ayọ̀mídé má fi kẹ́wọ́ sórí Ayọ̀mídé yẹn, kì í sọmọ kékeré. Rántí pé ńgbà tó wà lọ́dọ̀ wa náà, ó ti ṣeré pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ lọ bí 2 days tán lọ sí club tí mo bá wí. Ó ṣeré lọ ni, òun náà ti dẹ́kọ̀ọ́, ó ti ń gbá láìpẹ́ kó nìyẹn.
Ẹ fẹ́ gbọ́.
Kì í sọ ọmọdé ni ó máa padà wálé. Máa pè ọ̀rẹ́ mi bí ṣe ń lọ yìí, a máa jọjọ wá rí pé kí n tó dàbújá, wọ́n á pè mí pé ní Ayọ̀mídé ti dé. Àdúrà ni kò ṣe fún mi o, kí n lọ rẹ kí n bọ́ rẹ ní o, ẹ̀yin màmá. Àdúrà ni kò ṣe fún mi o, lágbọ́lá Ayọ̀mídé máa dé bá wa láyà àtàláfíà.
Ó máa lọ rí, ó máa bọ̀ rí tẹ́lẹ̀ tí yín ni mò ń rò ó, torí tó bá fa gbùrùgbùrù máa fa gbó.
Nífẹ̀ẹ́ mi, wo ọ̀rẹ́ mi, wo òkúta ṣẹṣẹ ti yọ sá. Ipò kí ló ṣe tú, kí ló ṣẹlẹ̀? Máa farabalẹ̀. Gbọ́n nǹkan tó dá sí tó ti jóná, ọkọ mi ti gbọ́, àṣírí wa ti tú. Kò parọ́, ọkọ mi ti gbọ́.
Kò parọ́, òun tẹ́ ẹ sin ẹ tẹ̀ ẹ́ ta. Ohun tẹ́ gbé kaná tó jóná tẹ̀bẹ̀rẹ̀ káyé mọ̀ tí lè fi jó gbogbo ayé ti mọ̀. Ha! Ìka bá rí yán nífẹ̀ẹ́ mi ní àdúgbò yẹn ṣe fún ẹ tó. Mi ò mú ẹ rí from nowhere. Ìyàwó mi mú ẹ wá sínú ilé yìí. Ó ní ọ̀rẹ́ wọn àti kékeré ní ẹ. Mo rẹ̀ bá ẹ tọwọ́ tẹsẹ̀. Nífẹ̀ẹ́ mi, kí ni mo ṣe fún ẹ? Tí o bá sọ ha, ó bẹ́tà kò dì mú. Ha! Ìmú màá nígbà ọkọ̀ bàjá gbóòórùn àṣebí o. Arúgbó yẹn ṣe fún ẹ nífẹ̀ẹ́ mi, kò sí ohun tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Tó bá tíyàwó bá béèrè nǹkan, tó bá béèrè nǹkan, màá kọ́ ṣe tiẹ̀ náà kí tó ṣe tìyàwó mi kí lè bá tẹ́ ẹ lọ́rùn. Ìwọ́n tó wá jẹ́ èṣù lẹ́yìn ìbejì mi ò lè pè mí tí kì í bá ṣe òpònú ayérádà aláìlákàyè àwọn ìlọpọlọ. Àyè lóòótọ́ ni tó bá mú ẹlẹ́dẹ̀ tó bá wẹ̀ tó bá gbé gòrò sí lọ́rùn bí ìgbà tí ọ̀fọwọ́ ṣòfò ni. So èmi dààmú wa Ayọ̀mídé láti bí jẹ tàbí jẹrin àṣẹ ìgbé lẹ́tí náà ọmọ ẹ̀kú ọdún lé pé tí yóò bá kú fẹ́ méjì ẹ̀ bá pa. Now mo fẹ́ bí èmi méjì rò tí àwọn ẹbí ọmọ yẹn bá dé tó bá béèrè pé Ayọ̀mídé ńkọ́, ibo ni kí n wá sí? Ẹ wá gbọ́, mo fún èmi méjì ní 24 hours kẹfì wá Ayọ̀mídé jáde. Bí bẹ́ẹ̀ kọ́, tí Ayọ̀mídé yóò bá padà sínú lẹ́yìn.
Ẹ nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, tó bá ti bí ẹ̀yin méjèèjì dá kí àwọn méjèèjì bá pàṣẹ sílẹ̀ within 24 hours, ah, ibi tí ẹ bá bára yín ẹ̀ lérò ẹ̀.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, wo ló dálẹ̀ o. Kí ló ṣe ẹ́? Ọ̀rẹ́ mi, ó ti láyà jù, ẹ̀rù ń bà mí o. Tún mi ṣe, kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Mo ti máa ń sọ fún ẹ, o ò já rárá. Farabalẹ̀, ìfarabalẹ̀ ló ń jáwó o. Ṣó ti yẹ kó ń ṣe gìrìgìrì? Kí ló ṣẹlẹ̀ ń sìn? Sórí kò sí nǹkan tó ń bọ̀ lókè sílé olùgbà. Gbogbo eléyìí tó ń kó Gbẹ̀ngà sọ yìí, wọ́n kàn halẹ̀ ni. Wọn ò lè ṣe nǹkan kan náà. Wà á ṣé dúró, ṣé wọn ò ṣe oògùn ìgboyà fún wọn kékeré? Mi ò ṣe o, wọn ò ṣe fún mi kékeré o, tí mo fi dàgbà mi ò ṣe o. Wọ́n ṣe fẹ́mi, wọ́n sin sí mi lára ni. Bó ṣe wà yí àyà mi kì í ju nǹkan mi lọ. Sórí òkú Gbẹ̀ngà, wọn ò lè torí Ayọ̀mídé kó ń lè jáde kúrò nínú ilé. Ṣé o máa wá léyàwó ẹ̀ jáde kúrò nílé? Ṣé wọn ṣé wọ́n ló fẹ́ ṣàlàyé ọkùnrin Gbẹ̀ngà fún mi ni? Èmi mọ̀ wọ́n dáadáa. Wo ó má ṣe sórí gbogbo ọ̀rọ̀ bó ṣe ń rí ọpọlọ tá a máa lò tá a máa fi yanjú gbogbo ẹ̀ máa wà lọ. Ọ̀rẹ́ mi, gbogbo orí ẹ̀ ń wó yayayaya, ọgbọ́n ti pọ̀ jù.
Òkúta tí ó ṣe
Nífẹ̀ẹ́ mi ò lè má lọ, ọ̀rẹ́ mi ò lè jọ. Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, ojú mi náà. Nífẹ̀ẹ́ mi, ó lè dúró. Wo ẹ tún mi ṣe, ṣé o fẹ́ gbọ́? Ṣé o fẹ́ gbọ́? Àsìkò tó o máa tún rẹ ṣe leléyìí o, èmi ò lè tún ẹ ṣe mọ́. Ètí mo ṣe nínú ìgbésí ayé ẹ, ó ti tó gẹ́. Lẹ́nu ẹ nífẹ̀ẹ́ mi. Sórí ẹyẹ ilé tèmi o, tí mo bá bá onílé jẹ tán, tí mo bá mu tán, tó bá wá lọ dí pé onílé yẹn ó fẹ́ kú, èmi máa yarí ni o. Nífẹ̀ẹ́ mi lẹ́nu ẹ sí mi, sẹ́mi tún mi ṣe. Sórí mo ti ṣe wọ́n tí mo lè ṣe ní ìgbésí ayé ẹ, mo ti sìn ẹ́ débi gbì, ìwọ náà lọ máa tọrọ ara ẹ ṣe. Nífẹ̀ẹ́ mi, wọn ò pè mí ò rí wàhálà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìwọ̀n ló máa tì mí sí ọ̀rẹ́ mi. Wo, o lè fi mílẹ̀ sínú ilé yìí o, ilé yìí ọ̀ tó ń gbóná gan ọ̀rẹ́ mi. Tó bá ń gbóná ẹ pé panápaná, mi ò ṣiṣẹ́ water compression. Ṣó ti yẹ? Mi ò ṣiṣẹ́ ní water corporation débi tí màá fi yín paná nínú ilé yín. Lọ́bọ̀ mi paná tó wà nínú ilé mi kọ́ ni màá bá ẹ paná ẹ, mo ti ṣe ìwọ̀n tí mo lè ṣe nínú ìgbésí ayé ẹ. Sórí èmi ò lè wá fún bí mo ṣe wà yìí. Mo gbé mu wo bí ọkọ ẹ bó ṣe ń lérí tó léka. Tó ń kúrú tó ń ga, ó lọ máa pa wá, ó máa ṣe gbá, ó máa ṣe. Ṣé wá di akin lọ sùn? Kọ́ wá domi gbóná lé mi lórí lóru. Àbí kọ́ lọ fi báyìí sínú oúnjẹ fún mi jẹ? Irọ́ o, èmi ò ṣe mọ́. Tó ti gbọ́ èmi náà, wọ́n pàbọ̀ máa fọwọ́ kàn mí. Èmi àti àwòjọ ara wa, ẹ má jẹ́ àwòjọ ara wa. Àbí kí ni kí n ṣe sí?
Nífẹ̀ẹ́ mi, ó dájú o.
Ó dà, máa bá mi fà.
Ọ̀dájú ọ̀rẹ́ ni ẹ o.
Máa bá mi fà ń gbà náà.
Ó dá, ò ní lọ o.
Ṣé o gbádùn ṣá?
Àlọ́ ò ní lọ.
Èmi ò ní lọ.
Ò ní lọ, nífẹ̀ẹ́ mi, ò ní fílẹ̀ sínú ilé yìí o.
Kò sí wàhálà. Wá di táyà mọ́tò mi.
Àlọ́ ò ní lọ, ọ̀rẹ́ mi, ò ní lọ o.
Ẹ màmá, ẹ jọ, ẹ bá mi wo nǹkan tó wà fast tẹ̀lé sáré sí i. Ó yẹ mi ẹ̀kọ́ bó jẹ́ noodles, ẹ jọ, ẹ sáré bá mi ṣe.
Ọkùnrin Gbẹ̀ngà.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi.
Ẹ káàbọ̀.
Nífẹ̀ẹ́ mi, má ṣe yọnu náà.
Á jẹ́ kí n ṣe. Èmi ò kú níṣẹ́ tí mò ń ṣe.
Báwo ni ṣe lè yóò? Oh, thank you very much. Ilé yóò bọ́ ní tiẹ̀ ṣá.
Ẹ wò ó, kí la fẹ́ ṣe.
Pé kò sọ̀rọ̀ ẹ̀ lé ìwọ ló kú lédè. Báwo rí ọ̀tún àrùn wá dé.
Ẹ pẹ̀lẹ́. Àbí ẹ̀kọ́ àtàárọ̀.
Owó lágbára jù sáré. Ah, owó rẹ̀ mi jù.
Ṣé kò rẹra?
Wọ́n gá ìsáré bá mi ẹ̀ sí oúnjẹ. Jẹ́ kí sáré wà pọ̀ tí bá jẹun tó kí lọ ṣáwà. Kí wọ́n á ń sùn díẹ̀.
Ó dà, ó tó kẹ ṣáwà ní.
Àlejò lè wọlé tó bá bá a báyìí. Akẹ́kọ̀ọ́ kọ́ máa sọ fún ọ̀rẹ́.
Ọkùnrin Gbẹ̀ngà, báwo lè ṣe ń ṣe báyìí náà? Báwo lè ṣe ń ṣe bí àfẹ́ báyìí náà? Mo respect kẹ́ já jù báyìí lọ. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ sọjú nù kẹfọ parun jàre. Mo respect pé mo yẹn jù sí yín yẹn kẹ̀dẹ̀ ràn lọ́wọ́ kan, ṣé bọ́ mọ̀ gbòòrò ní nà. Ẹ kò yẹ kẹ́ jẹ́ kí n làágùn jìnnà náà, ó yẹ yóò ti yé yín wọ́n ń lọ nù.
Nífẹ̀ẹ́ mi, alábìnú, nǹkan tó ń tọ́ ara ti sọ kò yé mi o.
Ẹ wo Ọkùnrin Gbẹ̀ngà, èmi nífẹ̀ẹ́ yín. Wàláì, mo kó yín jẹ gidi gan ni, mo fọ́ fún yín. Torí ẹ̀ ni mo ṣe sọ ojú abẹ́ nǹkan sìn, ṣó ti yé yín?
Ẹ wo, ayé ti advance. Obìnrin ò ní ìdá tí máa dúró kọ́kùnrin wá bá wọn. Àwọn obìnrin gan là ń lọ bá àwọn ọkùnrin sí tá à ń tó sí wọn direct. Ṣó ti yé yín? Ṣé tí ẹ jẹ́ kí èmi àti yín kájọ máa wọlé jáde? Ṣé kájọ máa bó sí fúnra wa? Kò sí big deal bẹ́ẹ̀, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Ẹgbàá yìí bó ṣe ṣẹlẹ̀, ẹgbàá yìí pọ̀ rẹ̀ mi ní tún mi ṣe. Ah, gbogbo àti nǹkan tó dà wà tó yàn kan náà. Ah, ṣó easy ni? Òun nìkan ló ń dájẹ gbogbo ẹ̀, ló ń dààmú gbogbo ẹ̀, ló ń ṣe nǹkan kan. Èmi kẹ̀dẹ̀rẹ̀, mo wà ń bíbẹ̀, mi ò rí kọ́kọ́ jẹ. Ah, kò easy, kò ṣe é fi sára kù. Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan, ṣe rí kínní àrò àmọ́ bá ṣe máa manage ara wa tó ti yé. Ṣé bí lè rà fọ́ọ̀rẹ́ mi yìí? Ah, ó lè ra wẹ́ẹ̀fẹ̀ mi náà náà. Ó lè rálé fún mi bí á sí màgòdò àbọ̀mọ́lé. Tí bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ ká ṣe sí tòsí, a lè lọ sọ́nà òjijì bí irú àwọn àjá yẹn. Ẹ mọ̀, àwọn estate gidi wà nínú àwọn àjá gidi tó jẹ́ pé ojú ọlọ́mọ ò tó ló ń pè bẹ̀. Tẹ́ máa fi wọlé, tẹ́ máa fi jáde, kò sí ìdá àlàyé kankan tó máa rí yín. Ẹ dẹ̀ máa bá mi ń bẹ̀ sí ti yẹn. Ẹ dẹ̀ máa gbádùn ara yín sí ti yẹn. Àdẹ́jọ́ máa jọ máa bó sí fúnra wa, àjọ máa enjoy ara wa. Ẹ wò, life dùn ju gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yẹn.
Nífẹ̀ẹ́ mi. Ah! Ó jọ mí lójú o. Ó jọ mí lójú gan ni o. Tí o bá kí n ṣe pé o jẹ́ èèyàn kan tí mo like gan, mo mọ̀rọ̀ action tí mo bá take lọ́sàn-án yìí. Ah! Tó náà, eré ọ̀rọ̀ fi ń pè náà. Wá, nífẹ̀ẹ́ mi, mi ò sínú àwọn ọkùnrin játijàti tí wọ́n máa ń ṣe rubbish. Torí ẹ̀ tó get married, ọ̀rẹ́ gbọ́, mo ṣe fàájì mi dáadáa nípa ṣe lọ. Ẹ́ mo ṣe fàájì mi, mo gbádùn ara mi dáadáa. Ìjọ tí mo dẹ̀ ní lọ́kàn mi pé tó mi ṣe ló máa jẹ́ ẹni bí ọkàn mi, ló máa jẹ́ ìyàwó tó máa bá mi kalẹ̀, ló máa jẹ́ obìnrin tí a máa gbóra wa gbó tútù. Ni mo ti bá ẹ̀dá mi tá máa jẹ́ mi pé mi ò ní ṣètì ẹ̀ lójú ẹ̀ bí pé máa ṣètì ẹ̀ wá nífẹ̀ẹ́ mi. Mi ò sínú àwọn ọkùnrin tó yẹ pé gbogbo kànga báyìí wọ́n lè ju dúdú wọn sí, gbogbo igi onígbà wọn lè gùn. No! Ó sì náà bẹ́ẹ̀. Number two, nífẹ̀ẹ́ mi, jẹ́ kí lè jẹ́ first and the last time tó máa try irú nǹkan báyìí pẹ̀lú. And then mo promise ẹ, èmi ní bọ́ọ̀rẹ́ ẹ̀ discuss ẹ̀ kò ní bọ́ lẹ́nu mi. And two, nífẹ̀ẹ́ mi, mo mọ bó ṣe ń fẹ́, but mo nǹkan láyé yìí, kò sí nǹkan tábìlì àṣẹ tì. Mo lè gbàdúrà fún ẹ pé láìpẹ́ láì jìnnà, adé orí tó bá bá ọ̀nà kalẹ̀ tó máa jẹ́ ibùjókòó dùnú, Ọlọ́run bá mi yàn fún ẹ. Báwo nífẹ̀ẹ́ mi? Anytime, any day, nǹkan tó bá fẹ́ wàá bá èmi Olúwa gbé mi ga. Mo ṣetán láti ṣe fún ẹ. Bọ́dọ̀la bolóògbé tí mo kò fẹ́ kí n gbalé fún ẹ, gbalé fún ẹ kẹ́, mo fẹ́ kí n ra lé fún ẹ. Ẹ bó ìsọlẹ̀ kan, mo rẹ́dí àti rà fún ẹ anywhere tó bá fẹ́ sí. And tó bá di ní àárọ̀ la, màá ní kí Ayọ̀mídé kó wá fún ẹ ní check ₦1 million. Bẹ́ẹ̀ lọ́ọ́ fi ṣe nǹkan tó bá wù ẹ́.
Èmi 1 million.
Bẹ́ẹ̀ kó fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ mo fẹ́ gbọ́ nífẹ̀ẹ́ mi tó bá nà tí ò bá tó bẹ́ẹ̀.
Yé yé yé, ọkọ mi, jọ̀ọ́ má bínú, ṣàánú mi. Gbogbo nǹkan tí máa ṣe fún ẹ nípa ọ̀rọ̀ Ayọ̀mídé, jẹ́ kó dáríjì mi. Èmi ò kó ló burúkú ní nífẹ̀ẹ́ mi. Wo, gbogbo àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi, gbogbo ló ti sá fún tó, èmi nìkan ló kù tí mo dúró tì í. Mi ò kó lórí burúkú ni olófẹ́ bá ayé mi jẹ́, jọ̀ọ́ dáríjì mi.
Sórí tòmíṣe, ó jọ mí lójú gan. Ṣé pé ògiri èmi àti tiwa là ń débi wípé nífẹ̀ẹ́ mi lè kó sí ẹni tó dá extent. Wá ní kí ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi wá. Ṣé mo ṣe nífẹ̀ẹ́ tó tí mo fún mi kàn tẹ́ ẹ lọ́rùn? Sọ pé ògiri èmi àti ẹ ti là ń débi pé aláǹgbá nífẹ̀ẹ́ mi lè wọ bẹ̀. Wọ́n lẹ́ni tó kọ́ níkà tó ṣe ìkà. Ó níkà nù tẹ́lẹ̀ tó ń ṣe. Ó níkà nù tẹ́lẹ̀ má kò sọ lórí burúkú. Let me talk. Tó ń ṣe ọmọ àti akẹ́mọ̀ búlọ̀fù ẹ̀ gidi gan mà ní o. Bí mo ti bá Ọlọ́run mi ká má jẹ́ pé kọ́ pé láti ọ̀dọ̀ mi o ò ní rí bàrújẹ́ ọkàn láíláí fábàdà. Tó ń ṣe, what's your problem? Sọ fún mi náà. Káyọ̀ bó ṣe kó wọ́n níkà tí wọ́n gbá kà tó fi dàrú lé mi rú. Èmi náà gbá kà lọ́jọ́ kìíní àná tọ́rẹ̀ ṣe rọ́bìṣì pẹ̀lú mi. Tó sọ fún mi náà, káyọ̀ bó rẹ̀ ṣe ń dóye mo bẹ̀rẹ̀ sí ní kì í mọ́lẹ̀ ó ti fi ẹ̀dẹ̀ àjọ wọlé àjáde tó bá lóyún.
Olórí burúkú ni a kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Ṣé kò níyàwó? Sọ wá sọ fún mi sìn. Ó ṣe èmi ṣùgbọ́n torí gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ òní dẹ̀ èmi ti forgive get ọ̀rọ̀ Ayọ̀mídé dẹ̀ rè mi ti bá Ayọ̀mídé sọ. Mo tiẹ̀ dúpẹ́ fọlọ́, mo dúpẹ́ fọlọ́ tó mi ṣe tí wọ́n àti nífẹ̀ẹ́ mi tẹ́ ẹ̀ sọ lórúkọ tí ìyá àti bàbá ò sọ mi. Wọ́n á lọ fọmọ ọlọ́mọ ṣẹ́wó, ó fọmọ ọlọ́mọ ṣẹ́ṣó tọ́lọ̀ òun tiẹ̀ fún mi rò pé ẹ kẹfún ní poison jẹ àti kẹfún rárá kìláàsì International passport ọmọ yẹn tó wà lọ́wọ́ ẹ̀ bá a ṣe tán sí ẹ kò lọ mọ́. Báyìí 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 tọrọ bá tọrọ kódà kí lè máa jó kójò máa rọ̀. Gbàkigbà tí ẹ bá ti ìfẹ́ ẹ̀ wọ́n máa ní kí n kó máa
Ó ṣe ọkọ mi.
gẹ́gẹ́ bó ṣe sọ pé fẹ́ kí Ayọ̀mídé padà sílé, ó wá padà sílé ṣọ́ bàtà. But ọ̀pọ̀ ọjọ́ ìṣeré Ayọ̀mídé mi ò ní sílé, mò ń travel. Sọ̀rọ̀ mi yẹ fẹ́ kó lọ represent family kó dẹ̀ ṣojú kò ṣe jù bẹ́ẹ̀.
Àwọn ọkọ mi àlejò máa lọ ni. Owó tó bá tẹ̀lé mi yẹ pé kò tán nù ẹ̀ ní jọ.
Wò bí tún mi ṣe ó ti tán nínú mi. Wọ́n kí mò ń travel out. Ó dẹ̀ pé láì ó dẹ̀ pé mi kì í fi business mi ṣe eré àtọ́. Yes, ibi mo náà tó ṣe kó understand me, understand me.
Ọ̀rọ̀ ọkọ mi. Jẹ́ ká lọ before 12 á ti padà sílé. Kí ló dé? Kí ló wà ń bẹ̀?
Ọ̀rọ̀ tí mo sọ yóò lè yé o.
Kí ló wà ń bẹ̀?
Tí bá miss life mi ní mo mọ èmi mo mọ gravity nǹkan tí mò ń sọ o.
Wo
Èmi mo mọ gravity nǹkan tí mò ń sọ o. Tó mi ṣe wẹ́ tó yà bẹ̀ bẹ̀ fẹ́ ni àbí your wish is my command. Ṣé ká jọ lọ?
ká jọ lọ.
Kò sí wàhálà.
Jẹ́ ká jọ lọ náà máa jẹ́ ṣe.
Ní ọkọ mi, ajá fún ẹ, ajá fún ẹ jù báyìí lọ.
Ọmọ tèmi lélẹ̀ ó dé nìyẹn o.
Máa gbàgbé nǹkan tó sọ fún wa.
Àtẹ̀mí náà o.
Ẹ ṣé gan, ẹ daddy, mummy, kó tó di pé a máa lọ síbi tí a ń lọ, ẹ jọ̀ọ́ má bínú, ẹ bá mi yọjú sí ọ̀gá mi. Wọ́n wà nínú
Àṣesílẹ̀ làbọ̀ wà bá
Àwọn òfẹ́ sọ̀kalẹ̀.
Ẹ já lọ.
Ìjà nílé ní lẹ́yìn yóò jíjẹ́ ni. Adùn ayé yìí lọ, ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí.
Ẹ kú àbọ̀ o, ẹ kú ewu ọkọ̀.
Ah,
Ẹ lẹ́ o.
Daddy, mọ́mì, ẹ má sá lọ. Ojú yóò tàn yín jẹ. Èmi ayọ̀ wa mi ní ọ̀run. Ah, Daddy, ó má ṣe o. Ah, ẹ̀yin àti mọ́mì, ẹ sọ mí di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Ẹ sọ mí di àgùntàn jẹmọjẹmọ. Ẹ sọ mí di aláàmù tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ẹ jẹ́ Kẹ́mi mi ò gbáyé kó gbòdì ọ̀run látàrí àfojúdi yìí. Àìlákàkún. Ìbáṣe pé ẹ ṣe ohun tí àwọn oníkẹ́ ṣe ń jọ òun kìíní àná ni. Ọ̀rọ̀ mi ò ní rí báyìí.
Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Ó má ṣọ̀wọ́n. Ènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Ènìyàn balùbọ́sà kó kẹ́fọ́.
Mi ò understand ẹ.
Àṣesílẹ̀ làbọ̀ wà bá o.
Bàbá yẹn bọ̀rọ̀ tó ń bọ̀rọ̀ lọ inú ẹ̀ sọ̀rọ̀ lọ ó bẹ̀rẹ̀ sí rí àti.
Àṣesílẹ̀ ohun àbáṣe sílẹ̀
Ah, kí ló ń bá mi sọ náà? Ó gbọ́ nǹkan tí bàbá sọ ni. Pẹ́pẹ́ sí o. Tọmọ tá a mú ọ̀rọ̀ ẹ̀ wá o, òun ní ó gbógo ìdílé wa ga o, òun ní ó mú wa lálìyọ o. Bàbá ní kò sọmọ tá a lè bí lẹ́yìn, wọn ò lè ṣoríire àfohùn nìkan. Ìgbà tí bàbá tún máa sọ̀rọ̀, wọ́n ní tó bá pọ́ ọmọ ọdún 16, ká tún béèrè lọ́wọ́ ẹ̀ ohun tó bá fẹ́, tó bá ti wá sọ. Ìgbà tí bàbá máa bọ̀rọ̀ jẹ́, bàbá ní ẹ àwa àgùntàn tẹ́yìn ẹ̀ gbàgbà, àgbo adìyẹ, epo, gbogbo. Dákun, ṣé ọ̀rọ̀ tí bàbá ń sọ lójú tiẹ̀ tó bá làákàyè mu?
So mi ò mọ̀ pé mo ṣe ronú ìyàwó mi náà ṣe ronú. Èmi náà ń fura. Ìgbà tí bàbá yẹn ti kọ́kọ́ ń bá ọ̀rọ̀ bọ̀ tán ń bá ọ̀rọ̀ bọ̀ tán ń dẹ́nu, ọkàn mi ti sọ pé tí wọ́n máa parí ọ̀rọ̀ ẹ̀ sí kò ní dáa. Irú àwọn bàbá báyìí tí bá ti ń pa wọ́n, opportunity náà máa ń lò ó. Bóyá wọ́n ti ní nǹkan tó fẹ́ ṣe ní táìmù tó máa wá máa pé 16 years, òun náà ṣe ní ká mú ẹran wá tí wọ́n á lè fẹ́ràn wá ṣe fàájì.
Ọ̀rọ̀ mi ò ní rí báyìí. Ikú mi ò ní dàbí ikú ẹ̀yìn ọgbà tí mi ò ráyé gbé, tí mi ò rí ọ̀run gbà lọ. Ẹ̀mí mi wá wà lágbèdè méjì ayé òun tí ò lójú oorun, wọ́n bẹ̀rẹ̀ sí ní dààmú káàkiri. Àwọn ọmọ wa dúpẹ́ torí adáni wáyé jẹ́ kó yé mi pé iṣẹ́ tó wá jẹ́ fún yín tí mi ò báyìí tí ì jẹ tán, ẹ̀mí mi ò lè fún yín lóṣù kásù. Ayọ̀mídé, èmi ò kì í ṣọ̀rẹ́ o, ẹ̀gbọ́n ẹ̀ ní ìyá kan bàbá kan ló bí èmi.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi.
Mo mọ̀ pé gbogbo rẹ tí mo ṣe fún ẹ pátá, ara mi ni mo ṣoore fún, kì í ṣe o tó mi ṣe. Mo ní mi ò ǹdọ̀rọ̀ ní kí n wá ẹ tó jẹ́ bẹ́ẹ̀ ló ti rí mi látòní lọ tí mi ṣe ìwọ ti dòkú ọ̀tọ̀ gan.
Kò ní bá mi.
Bá mi tọ́jú àwọn ọmọ tí mo bí o.
Kò ní bá mi.
Ayọ̀mídé.
Ẹ̀gbọ́n mi.
Wá dẹ́kọ̀, tó bá dẹ́kọ̀ lọ bá lọ́yà. Gbogbo ọ̀rọ̀ tí mo kó jọ, ilé ni, mọ́tò ni, owó ni, mo ti wí ilé wá jọ àti bàbá mi àti ìyá àti ìyàwó mi tó mi ṣe àtàwọn ọmọ tí mo bí àti bàbá sábàdà, má jẹ́ kí a yín wọn ní ìṣẹ́jú kan èmi ò sí láyé. Tọ́jú wọn dáadáa.
Ẹ̀gbọ́n.
Ẹ̀yọ̀ ń dé mi o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi gbọ́dọ̀ lọ.
Ayé yìí lọ, ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Adùn ayé tí kò bá kò wọ́n. Ènìyàn balùbọ́sà kó kẹ́kọ̀ọ́. Ìṣẹ́jú 5 péré ń bá tẹlòmíràn jẹ. Àṣesílẹ̀ làbọ̀. Wá bá o. Ohun a bá ṣe. Ohun tó.